Fisáyọ̀, ẹni bí ọkàn mi. You are my life, you are my all, you are my life, you are my love, you are my life, you are my love. Ìwọ ni mo fẹ́ o. Fisáyọ̀, olólùfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ. Ìwọ ni mo fẹ́ o. Fisáyọ̀, Fisáyọ̀ Blade, ẹni bí ọkàn mi. Fisáyọ̀, ọ̀rọ̀ ìfẹ́ láyé ó dàbí àdánwò ní.
Oh, baby. Are you sick?
Yes, I'm set. Yeah.
I'm just give me a minute.
Oh, no, ọmọkùnrin ò ní lè ṣe yẹn náà. You have to drive.
Oh, but baby, why? We were going together.
Okay. Ṣé o fẹ́ kí n lose contract ni? I'm far beyond time already.
No. Okay, but a minute, let me get the address.
Okay. That 1 minute will be enough to do something, and that's to give you up.
Oh.
I'll see you, darling.
Baby, no. Baby. Ayomi.
Mo nífẹ̀ẹ́ rẹ. Ìwọ ni mo fẹ́ o. Fisáyọ̀, Fisáyọ̀ Blade, ẹni bí ọkàn mi. Fisáyọ̀.
O lè mọ bó ṣe rẹra tó.
Ẹ fi làtó, ẹ fi làtó.
Ó fọ́ nìkan tó sọ ọkọ. Ó ń ṣe sí gbogbo òrìn bá rìn yẹn. Traffic yẹn ti pọ̀ jù. Bad road everywhere. Àdúrà mi ní pé kí àwọn ìjọba kó ìdìbò àárín nǹkan ṣe sí.
Kí ni nǹkan tẹ máa jẹ sùn?
Jẹ.
You know.
Kí ló dé? Ó yẹ kí ìwọ náà relax now.
No, kò rẹ̀ mí rárá rárá. Ẹ jẹ́ n lọ dáná fún yín.
Òfin ni ìwọ màá ló drive o.
No, kò mí ní anything.
Ọmọ yẹn àtà lónú traffic. No, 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 no. Lọ relax, ẹni gbọ́dọ̀ máa wọlé ń sọ.
Ah, ọkọ mi tó dẹ̀ sí ní mi, kálukọ mi wà ní tó máa help me in kitchen. Tí máa ń ṣe nǹkan mi náà máa help.
Ìyẹn Táyé àbí?
Táyé, who is Táyé?
Òun náà mò ń sọ, ọkọ náà là ń sọ. Ṣé bẹ́ẹ̀ méjì máa ń ṣe bí ìbejì? Tó bá wà ní kitchen, abẹ wà mẹ́. Tó bá ń fọṣọ, abẹ fọṣọ. Èyí méjì máa ń tẹ̀léra yín káàkiri.
Àkùdé ń ṣègùn tẹ̀rù yín o, it's not like that.
Inú mi dùn sí o. Kò ṣe pé mo dispute ìfẹ́ yín. Ṣé o rí tí má pè lórí fídíò call bẹ́ẹ̀ méjì ṣe jọ máa ń wà, inú mi máa ń dùn, orí mi máa ń wú pé ah, ilé rè, ìfẹ́ rè, àwọn ilé tó yẹ kí àwọn máa fi tọrọ rè. Ìwọ náà wò ó sìn kò sí ilé, ó travel, ọkàn ẹ balẹ̀, ó feel relax pé ọkọ ẹ ò ṣèrànù ibi tó wà. Kó tó ń pè ní ìfẹ́ ìjìnlẹ̀ nìyẹn. Àní agbára Ọlọ́run, Ọlọ́run ò ní dàrin yín, èṣù ò ní yá yín.
Tó bá tẹ̀wé kó máa ṣe rárá níbi tó wà, ẹ wò ń bọ̀ ní wa bá ilé làbọ̀ sí oko.
Kò tiẹ̀ ní í ṣe bẹ́ẹ̀, mo jẹ́rìí àbúrò tèmi ni.
Nevertheless, èmi máa ṣẹ̀fọ́ yẹn fún yín o.
Ó lágídí.
Máa ṣẹ̀fọ́ yẹn fún yín.
Ó lágídí.
Mo máa ṣe fún yín.
Èmi ti gbọ́ ẹ, ṣáàjẹ́ kẹ́kọ̀ọ́ yẹn jẹ́ lẹ́mìí méje as usual bóyá máa ń ṣe. Ọmọ lélẹ̀. Ó ṣe yẹ kí obìnrin máa ṣe.
Fisáyọ̀ Blade, ẹni bí ọkàn mi.
Tó wá sí, èyí náà máa wọ̀ bọ̀.
Mo wo ṣége bọ̀. Sport mo like jù láyé mi. Wo ní UK gan, wọ́n máa dìídì lọ sí stadium Emirates báyìí. Ah, ọ̀nà.
Mi ò tẹ̀ láìkẹ́ tó.
Wow. Home sweet home. Hey, big sis. Boy. Báwo ni trip yẹn?
Fine, tọ̀dọ̀ yóò kọ́.
Ṣé ó ń tọ́jú ń ṣá?
Of course, ó yẹ kó mọ ìyàwó tó ní.
Ẹ ra àǹtí.
Báyọ̀, welcome.
Ẹ Fine, fine.
Báwo ni? Ìyá kújọ́ mẹ́ta.
Ẹ jọ kọ pẹ̀lú.
You good?
Yes, I'm fine.
Yeah.
Hope you are not too stressed.
No, I'm not.
You are looking. Mwah.
Thank you.
No, mi kàn sọ o, kò ṣe pé mo kàn sọ o, fi ń ṣàwàdà. No, you are looking beautiful. Ẹ mọ̀, irú àwọn àǹtí táwọn à ń sọ lélẹ̀. Ẹ tó mọ̀ kò ń ṣe àwọn àǹtí yẹn.
Báyọ̀, Báyọ̀.
Ìyẹn lẹ̀.
Àǹtí Mọ́yọ̀ ni o.
Ẹ torí pé jáde mo yọ̀ náà mo yẹn ń sọ nǹkan tí mò ń sọ. Gbogbo ẹ̀ ló. No, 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 àti ẹ̀dùn.
Bọ̀bọ́ yóò lè change.
So, hotel wo lẹ wà?
Yes, hotel mo wà kíyàwó ẹ̀ tó wá gbé mi pé kí n máa bọ̀ lé kákan má máa waste owó.
Ah, no now. Torí èmi ń wò pé mo ṣe dé nsìn, èmi ò lè sùn sí bíbá obviously. So mo pe màá kọ́ wá join yín lótẹ́ẹ̀l ni, you understand?
Èmi ti wá wà nílé báyìí, bóyá wọ́n á bẹ́ẹ̀ pé bẹ̀ ṣá.
Ah, no, ẹ̀yin gangan ládùn hòtẹ́ẹ̀lì yẹn fẹ́ mi. No, not for anything, no. Ẹ mọ̀, èmi kàn wò pé àǹtí mi lẹ jẹ́ now. I can't go, kí ni mo fẹ́ máa bá àǹtí mi ṣe wo bọ́ kákọjọ́ wà kẹ́ má máa dá sùn, ẹ mọ̀, kémi náà má dá sùn.
Bàbá Ayọ̀.
Yes, dear.
Ṣé kò ṣe àwọn nǹkan tẹ́ ń kọ́kọ́ mi lélẹ́yìí?
Ah, no, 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 no. Sorry, tí Báyọ̀ bá jẹ́ virus, èmi l'antivirus.
I trust you. I trust you.
Let me tell you, tinúlé wà. Yes, àwa mọ bá a ṣe máa ń ṣe tinúlé, tìta náà dẹ̀ wà.
Is that true?
Òótọ́ lè sọ.
You don't talk like that. Ṣó fẹ́ dalé onílé rú ni?
Mi ìdálé mi sọ, èmi sọ tèmi ní mi ìdálé onílé rú.
Ẹ ilé mọ ìṣẹ̀lẹ̀ ìdánimọ̀.
Oh, please don't listen to him.
Hmm? Oh, well, anyways, ẹ wo, ẹ ní bínú ni, àwọn máa ní láti fi ilẹ̀ lọ sílé. I need to talk to my baby.
Yes.
Pẹ̀lẹ́, kò relax. Yeah.
You are my life. You are my love. Ìwọ ni mo fẹ́ o.
Fisáyọ̀, mo ti ń kọ́, mo pè wọ́n, wọn return call mi, ṣé kò sí?
Ah, àlàáfíà ni mọ́mí wa. Fún ti kọ́ yín yẹn, mọ́mí fẹ́ fi punish yín ni wa.
Ah, kí ni mo ṣe fún ìyá ẹ̀? Ó dábàá mi bẹ̀ wọ́n kọ́ má bínú, tó bá ti dé kán pè mí o.
Ọ̀rẹ́ máa jíṣẹ́ yín.
Hmm?
Orí mi Àbíbá.
Báwo ni? Ṣàlàáfíà ni?
Àwọn kan ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ra properties kan. Ọkọ ẹ̀ dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀.
Kò yé mi, àmọ́ yóò fi pé kó jẹ́ kí ọlọ́rọ̀ sọ̀rọ̀. What really happened?
Okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ṣe business kan. So owó tí mo rí nínú business yẹn tó èmi ìfẹ́ ná owó náà, mo á fi ra property. Ṣé rí property tí mo wá rà, mo rà pẹ̀lú orúkọ ọkọ mi ni. So ìgbà tí à ń renovate lẹ́yìn, ó fún mi lówó díẹ̀ actually tí mo fi kún owó renovate. Nísìnyí ó pọ̀ dédé sọ pé òun ò ṣe mo dẹ̀ ti gba property lọ́wọ́ mi.
Mi ò tí understand. Property yẹn, orúkọ ta ni àbí owó ta ló ra property yẹn gangan?
Owó tèmi.
Owó tiẹ̀. Òun ní owó díẹ̀ nígbà tí ẹ̀ ń renovate ẹ̀.
Ẹ̀ ìgbà tá à ń renovate bí Bẹ́ẹ̀ ni.
Ó fowó díẹ̀ sí. Ṣó ní bóyá receipt àbí anything tó lè dúró pé ìwọ ló ra ilẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ pé orí receipt náà orúkọ ẹ̀ ló wà ń bẹ̀.
Hey, okay. Ah, káìpẹ́ mo ní anything tó jẹ́ pé orúkọ ẹ wà nínú ẹ̀, you understand? Kò bá pay case wa gan. But since you ò ní anything, ta lè sọ pé ìwọ ló rà, owó ẹ̀ ni o fi rà, but kò sí nǹkan tó kò sí written document pé owó ẹ̀ ló fi rà.
Ẹni tó mú mi lọ síbẹ̀ ńkọ́?
Èmi náà ṣe ń ṣe case, but well, okay, wọn kan wà wá sọ́fíìsì wa, wà wá fill àwọn documents kọ̀ọ̀kan, you understand? Tó bá ti wá ṣe tán, a máa invite ọkọ ẹ wá. Ṣé bí wàá ti ẹ̀kọ́ ṣe pé ẹ jàjà?
Rárá o, nǹkan kan ò ṣẹlẹ̀. Ó kọ̀ déédéé sọ pé òun ò ṣe mọ́, kọ̀ jì ní ó dẹ̀ ní òun ò ṣe mọ́.
Mm-hmm.
Just like that.
No problem. Tá bá ti invite wá sọ́fíìsì wa, ọwọ́ tó bá gbé la máa bá gbé. You understand? So let us invite him first.
Ẹ ṣé gan ma.
Pẹ̀lẹ́, it is well.
Bọ̀ àǹtí mi, ṣé ẹ promise ẹ pé ó máa rí properties ẹ gbà padà?
I don't promise people, but I'll do my job.
Ẹ kò tí wọ́n sọ nípa àwọn ọkùnrin yẹn náà nìyẹn. Tí bá ń sọ̀rọ̀ ẹ̀
Ó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n ó yàtọ̀. Ọkọ yẹn kọ́. Anyway, girls, feel free. Kitchen mi nìyẹn.
Fisáyọ̀ Blade, ẹni bí ọkàn mi.
Kí ló wá dé tó ń ṣojú báyìí náà?
BJ, BJ, afàyẹ kàtàrí sọ̀rọ̀.
Wá ṣe jẹ́ ká sọ̀rọ̀, kí ló ń ṣe afẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Ẹ ní ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ lè sọ ìṣojú bèbè mi.
Kí ló ń ṣe ẹ? Sórí ìgbà tó mi bá ń le kó tó mọ nǹkan tí mò ń sọ ni.
O baby, jọ excuse wa, máa lọ máa bá ẹ. BJ, wá sí afẹ́ sọ̀rọ̀.
You know what, babe? Mi ní pẹ́ ṣe ti gbọ́.
I promise, you understand now. I'll be back very soon.
It's live in the beat.
Guys, kí ni problem yín? Kí ni mo rà ń gbà yín? Kí ló dé tó ṣe jẹ́ pé tí bá fẹ́ ṣoríire báyìí, èṣù ṣáà máa ń rán yín kí wọ́n bàtà yìí mi jẹ́? Kí ni?
Oríire wo ló fẹ́ ṣe?
Ṣé ìwọ ò rí pọ́nmọ kékeré lọmọ yẹn?
Ta lọmọ kékeré?
Ọmọ ẹ̀kọ́ ọ̀dà èjì lọmọ yẹn ni.
Ṣe ọmọ tó dàbí India, àwọn ọmọ tó máa ń lò fún Twist of Fate. Ọmọ ilé bí mo dẹ̀ ṣe mú ẹ ń wẹ̀ yìí, mo wà very sure pé wọ́n ló máa disvirgin.
Disvirgin ta nẹ? Eléyìí tí ń gbá World Cup káwọn Maradona tó bẹ̀rẹ̀. Bó ṣe wà yìí, mo bá nílé tú ni. Ṣó dẹ̀ rí bí mo yìí bá ẹ? Ọmọ yẹn dùn síbẹ̀.
Díje ṣan kó lórúkọ.
Mo lórúkọ.
Tí nǹkan bá ṣe ọmọ ìwà ṣẹ̀wọ̀n ẹ̀.
Tí bá ṣẹ̀wọ̀n torí ọmọ ìkò léèwọ̀. Ṣó títán?
Ọ̀gbẹ́ni, ṣé ò rí pààyàn wò?
Èmi ò lójú títí o. Táwọn èèyàn bá ń wò mí, ara wọn ló ń wò. Ṣe rí lọ́jọ́ mi tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ mi, mo máa gbọ́. Àmọ́ lórí ilé, èmi ò ní gbọ́. Tẹ́ bá ní ọ̀rọ̀ mi tí ẹ fẹ́ sọ, ẹ jẹ́ kémi pé baby mi kó wá bá mi. Ṣé ti yín? Bàbá mi tún. Babe! You know, ìwọ náà yọ wọ. Àwọn gidi ẹ̀.
BJ, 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 BJ.
Baby wọ, baby, baby wọ ló ń pè.
BJ, BJ.
BJ.
Ah! Kó sì kúrò bí kókó.
Màá làwọn ọmọ ẹ lára. Jẹ́ ká gbé bọ̀bọ̀ yìí.
BJ.
BJ tó ń pè yẹn.
You are my life. You are my all. You are my life.
Bíbí, ṣoré wà tó rẹ̀ mí. Ṣọ́rọ́ ọkọ tó ń fẹ́, bàbá yẹn kò ń ṣọkọ téèyàn ti ń tọrọ.
No, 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 ah, ah, no, no, me like it now. Ah, why tó fi máa sọ̀rọ̀ ọkọ mi bẹ́yẹn? Ọkọ mi ló ń sọ̀rọ̀ pa ẹ̀ now. Please.
Ìwọ náà má máa fi ọ̀rọ̀ Fisáyọ̀ bínú náà. Iṣẹ́ tí mo wá Fisáyọ̀, kò sí nǹkan tó ń lọ láàrin gbogbo wa. Tọ́kọ ò kì í mọ̀, kó háìdì nǹkan fọ́kọ ẹ̀, má fi bàjá.
Kò ń ṣe bí ọ̀rọ̀ ọkọ mi.
Nà ó jẹ́ sọ̀rọ̀ ọ̀rẹ́ mi, ó ṣe mọ̀ pé ọkọ mi ni mo sọ fún. Ìyẹn wá ní kó wá máa sọ̀rọ̀ tiẹ̀ fọ́kọ ẹ̀. Ṣé kí n máa hide nǹkan fọ́kọ mi ni? Ọkọ mi lọ̀rẹ́ mi, pẹ̀lú best friend mi. Mi ò lè hide anything fún.
Ẹ̀ẹ́, ó ti yé mi, ó ti yé mi. So nísìnyí ẹ ti ń rí mi bí stranger mi.
Rárá o, àsọ bẹ́ẹ̀.
Ṣé bó ṣe dì nìyẹn sìn? Ká máa treat ara bí strangers. But however, this is one thing I would say. Sherry, kò sí ọkùnrin tí ó wà okay. There is no bad man. But the truth about it is, nǹkan tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
I mean, and when you give something, you expect to get something back. So, as far as I'm concerned, action begets reaction. So, however it is, understanding, that's all you need. Understanding. To understand about you, ọ̀rọ̀ ara yín máa yéra yín now.
Oh, baby, bọ̀bọ́ yẹn worst gan, you don't understand.
Oh, wọ̀, oh, wọ̀. But then, let her be. I mean, let her take her time to study this person.
What is it? Mi ṣá like bọ̀bọ́ yẹn ṣá.
Ayọ̀. Alpha.
Bí Alpha.
Kí ló ṣẹlẹ̀?
O ti ready àbí?
Àwọn ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ní tí mo sùn lọ ni. I sleep go. How body na? Sister, kí ló ń ṣẹlẹ̀? Tó ń lọ dáadáa.
Kí ló ṣe yín tẹ̀ ń dànù kiri?
No, ọmọ ibẹ̀ yẹn yọ̀ ni.
Ẹ jókòó dáadáa.
Ah ah, ó pọ̀.
Kí ló jẹ́ kí bàbá Báyọ̀ fọwọ́ kún ẹ̀?
Ṣé wàá òkè? Ṣé o mọ̀ pé mo ti marry ni?
Ẹ mọ bó ti máa rìn náà, mo ní bàbá Báyọ̀ ṣe rí náà.
Kí ló ṣe mi wá mo fẹ́ fẹ́ ni? Ṣé bí kòkò wá sọ́dọ̀ mi kò ṣe rice, kó bá mi ṣe ata tó nice, kí n fi sí ẹ lẹ́nu, kí wọn náà fi ṣe kí ni kó fi sí mi lẹ́nu.
Àti ta ni?
Báyọ̀, Báyọ̀, ṣe bí ó sọ pé ó fẹ́ jáde ní àbí?
Mo jáde ní bí mo ṣe rí wọn, mo mọ̀ pé kò possible ká rí àwọn ilé ká má kí wọn.
Ẹbí akẹgbẹ́ wọn dání tẹ ṣe lọ yẹn.
Nǹkan tí mo kò ní kí wọ́n sọ fún mi, àjọ ń lọ ni mò ń wò pé.
Ẹ má worry. Ẹ ṣáà rí. Mo gbé mọ́tò wá, òun gán lẹ́gbẹ̀ẹ́ mọ́tò tí ẹ wá.
Kí ló ń ṣe o pé ká fún yín lift ká ṣe ọmọ Ọlọ́run?
Ẹ jọ̀ọ́, má fọwọ́ kàn mí jọ̀ọ́, please.
Kò tí ì jẹ́ sọ̀rọ̀, ọmọ yìí rude, very rude. Mo dẹ̀ fẹ́ ṣe favour ni o, torí mo kó bó ṣe wà yìí, epo mọ́tò ẹ̀ máa ti tán.
Ẹ fọ́n ni, àbí mi ti lè pò ní.
Táyà ò dẹ̀ lọlẹ̀. Wow. Torí mo ń wò pé ẹ̀yin méjèèjì kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe wọ̀ lè dá yín mọ̀ lẹ́nu gate, àwọn security ẹ̀ máa dá yín padà. Let me help you take you there, at least kí n lead wọn. Ayọ̀, kí ló ní mo sọ?
Ṣé lè mọ̀ pé ìwọ guardian angel ní, alright?
Ẹ jà lọ.
Ẹ má tí ì lọ.
Èmi yóò bá ọ̀fẹ́ ó bá yín ṣeré ni.
Ẹ lè ló jẹ jẹ.
Jà lọ.
Báyọ̀ yóò Mo má bínú, má bínú sí báyọ̀.
Ẹ wò kan.
O ṣáà wọn kó bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ mọ bó ṣe máa ń ṣe nìyẹn máa.
Ẹ wo Mr. Ayo, ẹ̀yin ni example of a good husband. Ṣé ẹ rí máàní tó lọ tó ṣe kún bí mẹ́wàá yẹn?
Ẹ kó lè má máa wò ó.
Àlàmúbáyọ̀ ṣe nìyẹn. All you need, I mean, nǹkan tá à ń sọ̀rọ̀ pẹ̀, ni understanding.
Ẹ má máa sọ̀rọ̀ báyẹn jàre, ọkọ àlùbáríkà lẹ́yìn iṣẹ́ ráwọn ìtẹ́yìn ọba jírí wọn láàárọ̀, ó padà wọlé kó lọ sùn àjẹ́ bẹ́ẹ̀, òkúta ni ó bolú tán.
Kí wàá ní ká kọ́kọ́ tẹ̀?
Ṣùgbọ́n máa bù ú sùn.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ọ̀ká ṣe rúgúdú wọlé, ọ̀ká ṣe rúgúdú wọlé, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ la fi mọ́ta nírọ̀gùn, tìjó tayọ̀ báyìí la fi mú màrìwò wọgbódù.
Ẹ ti gbọ́mọ yìí lọ sí ilé ìwòsàn àwọn ilé ìbò.
Bẹ́ẹ̀ni, mo gbìyànjú, mo náwó náwó náwó, mo ná lé, mo ta olé, mo tọ̀nà. Dọ́lọ́run Olódùmarè ló ṣàánú mi, ló bá mi mú àlàáfíà kó.
Ṣèbá gbàlagbà ni wọ, ọ̀rẹ́ mi sì ni wọ. Kí ló dé tí wò gbọ́mọ ìwásọ̀dọ̀ mi kí wọ́n tó gba ilé ìwòsàn lọ? Ṣé nǹkan tó ń ṣe ọmọ ìlójú tiẹ̀ ó jọ tí àwọn dókítà ilé ìbò lè wò ni?
Èmi mọ̀ sórí nígàn gbé wá kẹ̀tìkẹ̀tìkẹ̀tìkẹ̀tì ẹ̀ first thing àkọ́kọ́ gbé lọ sí hospital, dàkọ́kọ́ rescue ẹ̀mí ẹ̀ dẹ́mi ẹ̀ mọ̀ já òun la gbé lọ bẹ̀tíǹkì mo fún bẹ̀, mo ti ná owó jù, mo náwó náwó náwó, àwọn pípọ̀ àwọn kòkòrò jóbijóbi àwọn ẹ̀ mo wá lọ hospital mi dá gbé wá dá gbé kó dá gbé dé dá gbé kó ní hospital. Ọmọ kan wá pàkíyèsí mi, iye ọmọ yìí iye lọ́wọ́ ayé nínú o, yí àwọn ayé bàjá o.
Ọmọ tó ń wò lẹ́ràn ní yọ lẹ́nu o.
Kéjẹ́.
Kò jọ wárápá, kò jọ gìrì ní tí ń bàjá. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn àgbà ló fi ń ṣèyàn.
Àwọn ayé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dùnà kí kọ́mọ yìí ké lè ṣe bí àwọn ayé fi afẹ́ mú ara hàn.
Wá fọkàn ẹ balẹ̀, ọmọ yìí máa gbádùn. Níwọ̀n bàgbà tó ti lè gbé wá sọ́dọ̀ èmi, ó máa gbádùn. N tó kàn máa ṣe fún mi ni wípé ó gbìyànjú láti lọ wá bí 5,000. Tó bá ti wá 5,000 wá, àwa wá wá gbogbo nǹkan tá a lò, á lọ rà lọ́jà, á wá ṣèpèsè wọn, á wá lọ gbé fáwọn ìyá mi. Tá a bá ti gbé tutù, ọmọ bá dìde nílé àsán.
Mo ṣe wọn máa tó san owó àbí?
Ó wọ 5,000.
Thousand.
Daddy mi, ẹ bá wọn wá. Daddy mi, ẹ fún wọn ní gbogbo nǹkan tó bá béèrè.
Mo ti rí, mo ní kẹrin, mo ní mo mọ̀ máa láta, mo mọ̀ kẹrin kan mo ní láta mọ́kànbalẹ̀ títí aago 4 máa kówó ní wàá báyìí. Because àti kí èmi fi ayé disturb ọmọ yín, àwọn ayé yìí di disturb yìí náà bá yin ọmọ yín nù. Bí bá rí àwọn ayé nìṣojú gan gbà, àwọn máa fi èmi gan mo síwín. Kéde kí sáfẹ́ bá yí ọmọ mi jà, àwọn bá yí ọmọ jẹ́ kó mi yàbí. Kéde kí irú ọmọ kéde ṣe kó wọn tẹ́lẹ̀ tó ká disturb ọmọ yín. Mi gbádùn o, wọ́n lọ́wọ́ màmí o.
Bàbá.
Ee o.
Bó bá rí wọn, ọ bá wọn jà. Ọjọ́ má kéwe. Ṣé o mọ ohun tí ń yọmọ ìlẹ́nu ni? Aláwọn ìyá mi ò ṣòro mọ̀nìgà, àwọn apanimáwàá kú olókìkí òru, àwọn ajẹfún èèyàn mọ́bì, àwọn ìfúnnilẹ́dìí ẹ̀sìn tí ń gbóni di ẹni lọ́wọ́ ẹni wọn ò ní gbọmọpa lọ́wọ́ wa. Ọ̀run ò bá wọn jà, mọ́tò eré orí igi ni àṣekọ́ mẹ́dún.
Wọ́n wo màmí o, wo màmí o.
Ọ̀rọ̀ ẹsẹ̀ wá yé mi ni irú ló ń borò bóyá irú nǹkan báyìí gan lọmọ gan ṣe tó ti lọ forí kókò kókò. N tí mo sọ ni kò tètè wá solution sí o. Owó ni kò tètè lọ wá wá. Má wàá pẹ́ o, nítorí kìíní iṣẹ́ ń gòkè ẹ̀mí lọ díẹ̀díẹ̀, tó bá yẹ lọ dórí òkè ẹ̀mí tán pátápátá tó pọ́n kè tó dórí òkè ẹ̀mí, eru ó sùn gí o.
Jọ torí tó lọ́wọ́ ọ̀rẹ́ mi jọ, bá mi wá owó oògùn yìí bá lè tó lè lò pẹ̀lú ọmọ yìí sórí kìíní yìí òfin fẹ́ gòkè lọ síbi ogun ẹ̀mí ẹ̀, bá mi fẹ́ tó bá mi hàǹgì ẹ̀, bá mi hàǹgì ẹ̀ ló bá mi mú lọ́ọ̀lẹ̀ jọ torí tó lọ́hùn bá mi hàǹgì ẹ̀ o.
N táyè fà wálẹ̀ ni kò wówó wá ká tètè ṣe pèsè ọ̀hún. Ṣó ti gbọ́?
Olódùmarè màgbà ń gbọ́ kú ọ náà pé lákàtò ní ó dà àwọn ọ̀rẹ́ dúró la mẹ́nu kọ́ ó dà sá máa tíra yẹ ó yá.
Gbìyànjú o.
À ǹlẹ́ mọ̀, madam.
Bàbá yẹn.
Ẹ ǹlẹ́ mọ̀.
Ẹ kú ìjókòó.
Àwa èèyàn yín o, àkójọ mẹ́ta.
Ṣé kò sí mo máa rí yín?
Ó sí o. Ó sí o.
Ó sì débi, in fact, mi get ara mi mọ́ o. Ṣé iná ti gbà yìí, mo ti kúrò ní ọ̀dọ̀ yín bí ẹ ti wá padà fẹ́ mọ́ mọ́ ní mi rí bọ̀kan lọ mọ́. Dèdè owó èsì ní ọwọ́ mi mọ́. Bí mo ṣe ra mo ra yìí o, ń gbọ́ Ọlọ́run tó wá ṣe ọmọ mi yùn.
Ọmọ yín yùn.
Ó mà tún síkì o. Sickness ni di burúkú o, ó burú jù o. Òun ó gbẹ́yà mi òkè bẹ́ẹ̀ tọ́lọ́ mọ̀ di kú bẹ́ẹ̀ yóò ló ṣàánú mi.
Bọ̀ ẹ gbé lọ hospital ni.
Mo ti gbé lọ hospital o. Ìyá àkọ́kọ́ gbé lọ sí ó ń gè mo náwó náwó náwó, owó yìí owó mi mo náà tán pọ̀. Mo tún gbé lọ bò mú ẹ̀ ibi tí mo tún gbé lọ yìí, mo ná burúkú owó bẹ́ẹ̀ ń gò wáyé ló wà tán lọ́wọ́ mi. Mo ní dọ́tọ̀ kọ̀ọ̀kan ká tírìtì ẹ̀ lọ. Ihe ṣe tó ń bẹ́ẹ̀ ìdí ká gbọ́mọ mi lọ bẹ́ẹ̀ nítorí ní sùúrù yìí gbẹgbẹgbẹ gbọ́mọ mi. Ah, mi mo ní èèyàn nígbẹ́ ẹ̀ yóò lè help mi. Òun ó di wa bá wọn dán ṣàánú mi o.
Ok, kí la fẹ́ kí ṣe ń sìn báyìí?
Ah, owó èyí o, ẹ̀sùn mọ́ díjẹ́ lè dọ́dọ́ mọ ẹ̀ ló lè wà ókè o. Sickness yìí ṣe ó pọ̀ ju o.
Ah, owó. Ok, tó bá ti di alẹ́ ọ̀la, ẹ pè mí.
Ẹ̀sùn mọ̀ ṣé di pé wọ́n náà lẹ́yìn.
Bàbá.
Ẹ o.
Ah, tó bá di alẹ́ ọ̀la, ẹ pè mí. Ṣé torí bẹ́ẹ̀ lẹ ṣe jẹun?
Oúnjẹ kẹ̀ ó pè mí gòǹgbè yìí wá gan ìdí mẹ́rin mi jẹ́ ní ti because. Dérò ọ̀rọ̀ ọmọ bá ti rí ara èèyàn èè sọ̀rọ̀ ohun jíjẹ bá mi gbóbi tí ẹ pa èèyàn gan ó jẹ́ gbọ́dọ̀ fi kó fẹ́ yà lọ síbẹ̀.
Anyways, ẹ try kẹ́ jẹun, màá ní kó bá yín gbóúnjẹ wá ṣe gbọ́.
Ok ma.
Tó bá ti dalẹ́ ọ̀la, ẹ̀yin ẹ pè mí.
Ẹ bá mi sọ fún ọmọ mi jẹsẹ̀ mọ́ o.
Ẹ jẹ sẹ̀mú, kí la fẹ́ jẹ?
Àmàlà dúdú èyí ẹ̀sùn mọ̀ sí àní ewédú dẹ́n bá mi mú irú díẹ̀ sí àtẹ̀gúsí.
Ok, àmàlà.
Ok ma.
Ẹ màá ní kó gbọ́n wá fún ṣẹ́ gbọ́. Ẹ take care o.
Ee o ṣé mami.
All right.
Oh, yes ma. Ọkàn mi ti balẹ̀ bẹ́ẹ̀, mo lè rí inú gbàmàlà síbí ìtì ẹ̀kọ́kọ́ tẹ́ẹ̀sì yìí wò hàn.
Remember ọ̀rọ̀ ayé bógiri kò bá lánú, aláǹgbá kò lè wò gírí. Fisáyọ̀ blé ẹni bí ọkàn mi, ìwọ ni mo fẹ́ o. Fisáyọ̀. I search from the west, I search from the east, I search from the north, no one like you.
Àmọ́ rìn gan ni.
Baby, stay with me.
Àmọ́ rìn, ó ti jáde. Èmi ṣáàbù ni. Mo ń lọ Ìbàdàn ni.
Kásán, báwo ni ọkọ mi?
Kí ló tẹ́ pè mí kẹ́ tó máa bọ̀?
A kò ní ká wá kí ẹ pé o máa wà nílé, pé ká fún ẹ ní surprise ni.
Sister mi mọ̀ pé surprise ó ṣe tèmi. Èmi máa ń move on ni. Ẹ lè má bà mí lé. Ẹ̀yin náà mọ̀ mi ṣe ràn lù kan.
Ṣé nǹkan tí mo sọ fún yín sìn? Ẹ jáwọ́ nílé kan lọ sọ̀rọ̀.
Ibo bí mi ṣe wà yìí, mo ti gbéra tán. Mi lè wọ́ọ̀bì kankan mọ́. Kí ló ṣẹlẹ̀ gangan, sister mi?
Lórí ọ̀rọ̀ ẹ̀ náà ni mo wá fún.
Kí ló fẹ́?
Ọ̀rọ̀ tí ẹ pọ̀, ó yẹ ká jókòó sọ ni.
Ẹ wò bí Máa pè yín, sister mi, ojú ń kọ́ mi serious, ẹ̀gìn ètè máa lọ.
Inú ilé ló yẹ ká wà.
Ṣe gbọ́ ẹjọ́.
Ìwọ náà ṣé ó lẹ́nu ni?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀, besides mummy ẹ mọ̀ pé.
Ọ̀rọ̀ tó tiẹ̀ sọ fún mi ó pọ̀ tó lóun fẹ́ rí ẹ. Mo ní ta bá débi la máa sọ. One.
A ní mi ò
Ok, ó lóun fẹ́ ṣe birthday.
Ẹ̀yin ò ń ṣe big deal, o ti sọ fún mi tẹ́lẹ̀ pé ó fẹ́ ṣe birthday. Máa sọ̀tì nǹkan tó fẹ́ fún ẹ. Pé mi ò lè dúró mọ́. Kò yé yín. Tí bá dé màmá rí ẹ, má bínú sister mi. Ṣe gbọ́ ẹ jọ̀ọ́. Ẹ fẹ́ mi àtẹlẹ́ ilé.
Ó wá dìgbà wo sìn?
Máa pè yín tí bá ti dé. Ṣe gbọ́, ẹ má bínú. I will see you when I get back.
Mo fọlọ́run sí ẹ o. Ó dàbọ̀ o, á pàdé ayọ̀ o.
Ká máa wà ní ká wá.
Àtàrà tí mo ti ní kó múra ń kọ́kọ́ bọ́ sọ́nà. Ó mọ̀ gbà tí mo ti ṣe tán. Ìwọ náà kọ́ ni, ìwọ ló mọ̀ jàre.
I will take you round the world.
Ìjọ tó bá dé àpadà wá.
Ìfẹ́ rẹ ló mórí mi wú. Never leave me for a second. Olólùfẹ́ mi. Ẹ Fisáyọ̀ blade. Fisáyọ̀. Fisáyọ̀.
Ayọ̀. Wọ́n máa bá mi bá ìyàwó ẹ̀, wọ́n máa bá mi bá sọ̀rọ̀ gidi gan ni. Because me understand it. Kò ń yọjú, kò ń yọ̀dí, ó kò máa ń jókòó sínú ilé ni. Tí má tó pè, mummy màá wá, mummy màá wá ló máa ń sọ fún mi lórí fóònù. Kò ní yọjú. Ẹ́ tàbí me and my husband ló fẹ́ máa ṣe ni, torí ọ̀rẹ́ ò yé mi mọ́ o. Ẹ́ tàbí wọ́n ló sọ fún pé kó má máa jáde ni?
Not at all, mommy. Not at all. And mommy, ẹ̀wọ̀n, ẹ̀yin náà ni màá bẹ̀ ọ́. Ẹ̀yin ni màá bẹ̀ because mo mọ̀ pé right before now ẹ ti mọ ọ̀rọ̀ ọmọ tí ẹ bí. But bó ṣe wà yẹn, Èmi náà máa ń complain pé Fisáyọ̀, èèyàn tẹ̀ máa ń jáde, èèyàn sọ pé àwọn fẹ́ lọ rí ọ̀rẹ́ kan, ó fẹ́ take a stroll, but irọ́ ni, she's always in the house. She understand, but tí n bá ti fi lè fi ogún fún mú jù wípé okay, you should go out, you shouldn't be home. I mean, extra car wà tó yẹ pé òun fúnra ẹ̀ lè gbé jáde. So, but irọ́ ó máa fárígá ní pé Ayọ̀, are you going to be available? Let's drive together. Let's this. Èmi dẹ̀ kẹ́ mi ò kí ń sábà ráyè. Iṣẹ́ ò kí ń jẹ́ kí n ráyè láti sọ pé okay wa, okay, mo bá gbà díẹ̀ tí mo bá ní, mo fẹ́ rest. But ní ìsìnkú tí wàá complain o, I can give you my word. Ó máa change.
Máa change.
Kó yá change o.
Ọmọ mi, mo ń pè yín, àjọ ń sọ̀rọ̀ every time máa ń sọ̀rọ̀. Ṣé ẹ wá rí mi, ẹ wá ń complain? You know I love being me and my husband. You know I love my husband.
Me and my husband ni, ó tiẹ̀ ti dá.
You shouldn't be saying this now. Mommy something, one or two one buttress ẹ pẹ̀lú. Mommy, ẹ̀yin ẹ má dá lóhùn. Ó máa change. Hmm?
Mo máa change bóyá tí bá ti ń bọ̀ lọ́dọ̀ yẹn, Káyọ̀ máa tẹ̀lé mi wá.
Ayọ̀, ó ní kó máa tẹ̀lé òun kó di bodyguard.
Èmi náà rò náà, in fact, mi máa bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀lé wá on one condition. Tí Fisáyọ̀ bá ti lè sọ fún mi pé òkè òkè ń fiṣẹ́ sílẹ̀ o, kí n máa.
No, baby, baby, mommy mo máa wá. Baby, that reminds me, owó tí mo béèrè lọ́wọ́ yẹn.
Mi ò gbàgbé. But then mo ṣe àwọn transaction kan tí mo expect kò wọ́n by, let's say by next week. Lágbára Ọlọ́run, I'll sort it.
Next week, baby, it's urgent.
It's just next week.
Fisáyọ̀, ó ní next week, ìgbà wo ni next week? Next week là ń wò lọ́ọ̀kan yìí. Ó ní tó bá di next week, òun á rí ẹ̀.
Next week.
I'll wait.
Are you sure you're cool with it?
Fisáyọ̀.
Yes, I'm fine.
Wẹ́ Ayọ̀, lórí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀, báwo wà ní?
Ah, ǹlẹ́ o madam, ẹ ǹlẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Bàbá.
Ẹ wo, ṣe rí anytime tí mo bá ti ń bọ̀ wá sí ibi, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín torí tọlọ́run, ẹ ká bá mi gí àwọn bọ́ìsì ìyẹn ṣe gẹ̀tìmọ́ wọn dáhùn jẹ́ kí wọ́n wọn pé déèyàn kankan tó máa recognize èèyàn. Èso ní àná mo ti wá sí ọ̀dọ̀ yín tí àwọn olówó búkú yóò dàbí àmọ̀mọ̀ nẹ́pẹ̀ lódì màmí ó bẹ̀ sí ká fi yín mi lè wọlé mú ní kí àwọn dọ́kàgò ojú o, dọ́kàgò ojú o, mi ìgbádùn fún dédédé de gbogbo láìfì yẹn, mi ò gbádùn débẹ̀ o, n tó ṣe n tó dédé lóní kárí òun o.
Ẹ má bínú ná, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo lo oògùn oorun, ó rẹ̀ mí.
Ok.
So, ǹdẹ̀ ni pé kọ́ máa ṣí gate fún anybody, ẹ understand? So ẹ má bínú.
Mi mọ.
But bàbá, kí lè tiẹ̀ fẹ́ àti pé kí lè tiẹ̀ ní kí n ṣe fún yín gbà yẹn gan-an?
Ẹ̀sìnmọ̀ a sọ̀rọ̀ mọ́ránmọ́rán bẹ́ẹ̀ náà ìjẹta. Ní mo explain nípa ọmọ mi fún yín, ẹni kí n pè yín nígì mú di pèpèpèpèpè dẹ́ẹ̀gbàgò mi, òun gangan ló jẹ́ kémi gan wá.
Ẹ bàbá, àwọn nǹkan tó wà lọ́kàn mi pọ̀, àwọn nǹkan tí fẹ́ yẹn kọ́ ni fẹ́ gbé sọ́kàn, ó yẹ kẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ má bínú. Owó yẹn náà ni mò ń respect iṣẹ́ mọ̀ pé àwọn yóò wá lọ hospital yẹn wọ́n ti ń béèrè mí ìdìfẹ́ lọ́n ṣàánú mi, ọmọ yẹn bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà báyìí ló lọ́n ṣàánú mi.
But bàbá, ọkọ mi ò sí láround, ká ní ọkọ mi wà around, màá ti bá yín raise owó yẹn. Ó ẹ understand, ọkọ mi ò sí láround. But and again, bàbá mi fẹ́ travel, ṣé ó ti yé yín? Ẹ má wà bí mọ́ mi nífẹ̀ẹ́ situation tó máa máa pariwo mọ́ yín àbí tó máa máa kanra mọ́ yín.
Ok.
Ẹ understand? Ẹ bàbá, ẹ jọ̀ọ́. Àti pé bàbá, ẹ má wà bímọ.
Tè má wá bí má bí.
Ẹ má wà mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run máa mú ọmọ yín lára dá wherever. But ẹ má wà bímọ, ẹ jọ̀ọ́.
Fisáyọ̀, olólùfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ. Ìwọ ni mo fẹ́ o.
Ọlọ́run á wo ọmọ yín ló kù ní ọ̀rọ̀ títẹ̀ mi àbí.
Fisáyọ̀, Fisáyọ̀ Blade, ẹni bí ọkàn mi.
Ọkọ mi ò sí làráǹdì, ẹ má wà bíbà ẹ mọ́ 3 points. That's nice.
Fisáyọ̀, ọ̀rọ̀ ìfẹ́ láyé
Èsì wàhálà ẹ̀dá olówó púpọ̀ ọmọ lèmi ayé wọn náà bàjẹ́ lórí.
ó dàbí àdánwò ní olólùfẹ́ mi.
Yeah! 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 Yeah!
Ó fomi ẹ̀rọ pa lára. Ń gbọ́.
Ẹ̀rọ pèsè, ẹ̀rọ pèsè.
Ìrún àbàtà kan ìrógùn gbóná kóró ẹ̀ pẹ̀sẹ̀ nítorí àwòkọ́ adìẹ méjì òní ráyà rẹ̀ kan má dáṣà gẹ́rẹ́gẹ́rẹ́ awéré òde mo lójó ilẹ̀ awódébi ilẹ̀ gbóhùn kóró pẹ̀sẹ̀ gbóhùn ní bá wílé ní kóhùn mi dàṣẹ kóró pẹ̀sẹ̀ kóró pẹ̀sẹ̀. Ibi àpè lọ́nà ọ̀nà sí ń bẹ̀ nù. Bẹ́ẹ̀rù bá kọlẹ̀ tó bá kòkè ó níbi tá a gbé ka. Ó dà, ìwọ gbé omi dá padà síbi tó ti gbé ṣe kíá. Pẹ̀lẹ́, arọ ẹ̀ pẹ̀sẹ̀, ìwọ̀n àbàtà kan ìlú gbóná, arọ ẹ̀ pẹ̀sẹ̀. Ẹ wọ́n fojú kan bàbá rẹ láìpẹ́ nítorí ó ní ọ̀rọ̀ kan tèmi àti ẹ̀ fẹ́ jọ sọ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣó ti gbọ́? Fọkàn rẹ balẹ̀, kò séwu o, ọ̀ gbádùn. Gbàtò tí lọ́dọ̀ èmi náà ń jó ògiri òòṣà. Èmi gúlúgúlú iṣẹ́ òjò tí bá lu ẹ̀ṣẹ́ wọ̀wọ̀. Èmi gúlúgúlú ọbẹ̀ ìjákọ̀jàkan, ikú ò ní ọ̀pá. Àwọn ayé ó jọ̀wọ́ rẹ fún mi, wọn ò ní dójú tì mí lórí ọ̀rọ̀ rẹ. Fọkàn rẹ balẹ̀ ṣùgbọ́n yóò rọ̀ pẹ̀sẹ̀. Bàbá yìí, Àbíkú yín ti fẹ́ so olóògùn mi dèké.
Èé o.
Gbogbo tí mò ń lò fún pátápátá tó yẹ kọ́mọ yìí ti dìde ńlẹ̀ tí ó tó pọ̀ tí ó dìde. Wò ó, ìwọ ló fà á o.
Kí mo fi fà á?
Ohun àṣírí tó wà lọ́wọ́ ẹ̀ àfi kó tú síta o. Àìjẹ́ bẹ́ẹ̀ ọmọ yóò ní gbádùn o.
Ṣé ní kí wọ́n yẹ ifá ẹ wò? Ó fi mo ṣe nǹkan kan ní ìkọ̀rọ̀ àbí?
Ìfẹ́ ò sọ fún mi, mo sọ fún ẹ pé o ní nǹkan kan kọ̀rọ̀. Wò má jẹ́ ń tàn. Ibi tọ́rọ̀ ọmọ ìdé dúró yìí àfi kó jẹ́wọ́.
Ifá ẹ fi mo ṣe nǹkan kan ní ìkọ̀rọ̀.
Ọ̀rọ̀ ọmọ ìtì lọ́wọ́ kan ejò nù.
Ṣèbí ẹ fi ẹ ní ṣàkì yẹn déédéé ń gbọ̀n ikú dànù. Déédéé ṣàkì òwúrọ̀ ẹ yí. Àmú ṣàkì yìí gbọ̀n ikú náà wọn ọmọ yìí jọ.
Èyí tí mo lò fún ti ju ṣàkì lọ. Tí ọmọ yóò dìde lórí àìsàn tó wà, ó ti ju ṣàkì lọ. Àfi kó jẹ́wọ́ ní tẹ́ ṣe ń kọ̀rọ̀.
Bàbá mi, ẹ jẹ́wọ́. Bàbá mi, ẹ jẹ́wọ́, ara mi gbóná.
Ọmọ yóò gbọ́dọ̀ kú.
Yàrá òun tún ti gbóná.
Ọmọ yóò máa gbọ́dọ̀ kú. Ó jẹ́ jẹ́wọ́.
Ẹ ṣe mi bá mi sí yàrá òun ti gbóná bá mi fẹ́ ń bọ́ jẹ́lẹ̀ ẹ̀dọ́ tutù.
Ẹ̀lẹ́.
Iyùn.
Kò gbọ́dọ̀ kú o. Kò gbọ́dọ̀ kú o.
Iyùn.
Iyùn.
Ẹkùn. Ẹ o. Iyùn. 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 Ah, olóyún mọ́. Iyùn.
Àfìgbà tọmọkùnrin ṣe rẹ̀ po.
Iyùn. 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 Wíwo òmìnira àbí?
Mò ń wọ ẹran, ó tẹ̀ wá já.
Iyùn.
Wò ó ní kankan ní òkú. Ó ti dàkú bàbá kú mu.
Àkúbà wọn wo? Ó fẹ́ kú ẹ lọ àbí?
Nínú agboolé yìí àkúbà ti bẹ̀rẹ̀. Èmi mo lọ́mọ, àbẹ́ mo ṣe ohun àṣírí kọ̀rọ̀. Wò má jẹ́ tàn tó máa fi dìbò yìí ìrọ̀lẹ́ ọ̀la. Eléru ó sungi.
Irú ọwọ́ pa yóò mi lè kú o. Ní sùúrù sórí mo ṣẹlẹ̀ ẹ̀ṣẹ̀ mi ó pààyàn mi pààyàn rí o.
Ìwọ kọ́ ló pa.
Mi pààyàn rí o. Ẹ̀ṣẹ̀ mi nù kàn á ju yà yìí o. Iyùn lọ. Iyùn ọmọ ti lọ. Ẹ̀ṣẹ̀ mi nù kàn á ju yà yìí o.
Ọjẹ́ jẹ́wọ́.
Dédé ìlú agbọ́ o iyùn. Dédé ìlú agbọ́ wọn ṣẹlẹ̀ yóò jọ má ní wọ́n gan wọ́n má tòtò kútó jọ má tòtò kútó.
Ó ti dàkúbà o, ìwọ náà máa múra níwòyí ọ̀la.
Má jẹ́ tó kúkú má ní. Má jẹ́ tó kúkú.
Ìwòyí ọ̀la ìwọ náà ti ń tẹ́lẹ̀.
Irọ́ wọ payé o.
Irọ́ mo pa.
Irọ́ wọ payé.
Yes, so ẹ ṣáà ti mọ̀ pé èní ó jẹ́ special day. Ẹ ti mọ̀ pé èní ìgbádùn wà fún gbogbo àtàwọn àbí gbogbo wa, big one big family ni wá. So èní tó dẹ̀ jẹ́ nǹkan ayọ̀ ọ̀rẹ́ wa, èèyàn wa, èèyàn tó jẹ́ Ayọ̀ àti Fisáyọ̀, tí Fisáyọ̀ ṣe birthday lénìí. Ẹ jẹ́ n tiẹ̀ kọ́kọ́ pè wọ́n jáde náà. Ayọ̀ àti Fisáyọ̀, ẹ pàtẹ́wọ́ fún wọn náà. Kò yí sí náà. To add one more year, ń pé wọ́n ṣe birthday, ń pé ah, it's not an easy thing. Ṣẹlẹ̀ mọ̀ nǹkan, Ayọ̀ fúnra ẹ̀ ló pè mí, ó sọ fún mi pé
Fisáyọ̀ Blade.
Yeah. So in fact, kò mọ̀, kò tí mọ̀ nǹkan tí surprise yẹn jẹ́, ṣùgbọ́n nísìnyí, a fẹ́ lọ wo Ó yá.
Fisáyọ̀. You are my life. You are my all.
No, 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 dúró, easy o, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ̀jẹ̀ ń bọ̀, ibo lẹ ti ń bọ̀?
Ẹ jọ̀ọ́. Eddie Murphy, Babalugo. Ẹ ní sùúrù o. Jọ ní sùúrù o. Ó wẹ́wẹ́ máa ń wọ́n ṣẹlẹ̀ o.
Ṣé mi ni máa ń pè báwo? Kí ni mí ni? Who be this one now? Who be this one?
Báyọ̀, Báyọ̀, Báyọ̀.
No, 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 ta, ta, ta.
Ẹ ní sùúrù, ta ni yín?
Ẹ jọ̀ọ́, baby mama. Baby mama, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run.
Who are you, sir?
Ọlọ́pàá, ẹ ti ń pẹ́jù, ẹ ti ṣe yín ẹ̀yin mọ̀ nìyí.
Mrs. Fisayo from State CID, you are under arrest.
I don't understand. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé orí tí ò yé yín? Gbogbo yín Dédé wọn èyí wọn pátá èní wọn gbọ́n náà mi ṣẹ́rí wọn ní ìka yìí ọ̀dájú sì ni mi ṣe Mr. Yabi kí wọ́n ti pọ̀ ọkọ ẹ̀ wẹ́dà fi wé mọ̀ mí wé lè mọ̀ mí mọ́ o ti wé lè mọ̀ mí. Ẹ jọ arákùnrin ṣẹ́rí wọn ní nígbà kọ́kọ́ ní ọkọ̀ òwúrọ̀ ẹ̀ mo rí ọ pẹ̀lú ẹ̀.
And you the laundry, jọ nítorí Ọlọ́run, everything clean, mi ò fẹ́ any complaint.
Bó lẹ́yìn ti já wọlé bá.
Pẹ̀lẹ́ bó ni.
Good afternoon, madam.
Good afternoon. I'm here to see Wale.
Wale?
Yeah, Wale.
Or Mr. Wale?
Wherever. Wale, my husband. I mean Wale.
Ah, ọ̀gá tiwa nìyẹn, Mr. Wale.
Wherever.
Wọ́n busy lọ́wọ́.
Oh, busy.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún yín, it's one of those things.
Ah, díẹ̀, báwo ni? Okay. Ó sọ pé ó ń bọ̀.
I called your number. Busy.
Yes.
Right now I'm here. You're still busy.
Yeah, it has to be busy. Office thing is official.
Wale, who is she?
My wife, for God's sake.
Can you imagine?
Is she?
Madam, ẹ ṣe sùúrù.
So, ṣì tó wá ṣe lélẹ̀.
Madam, ẹ ní sùúrù o.
Mo ń pe nọ́mbà ẹ̀, ó busy. Mo tún wá síbà, ó tún busy. So ẹni tó ń ṣòṣì pẹ̀lú lélẹ̀.
Madam, ẹ ní sùúrù.
Wọ́n tún ní mo tútù bẹ̀rẹ̀, mo tútù dé.
Madam, ẹ ní sùúrù.
Ẹ má fọwọ́ kàn mí. Wọ́n ní mo tútù bẹ̀rẹ̀, mo tútù dé. This is what you are doing. Wale, this is what you are doing. Ah!
Madam,
Ah! Wale, release me! Release me! Release me! You! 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 Okay. Adéwálé, jọ̀ọ́ má bínú. Nínú ọkọ mi jọ̀ọ́. Grandma, mi bá mi bẹ̀.
Mo ṣojú gbèsè bí ojú ológbò tí ó gbọ́júmọ̀ yẹn ni. Ẹ bá ń ṣe yẹn kò ní mọ̀. Kí ló wọ́n ṣe tó ń bẹ̀bẹ̀ sí? Kí ló ṣe?
Mo ò ṣe kókó kókó kò ṣẹlẹ̀ ni.
Màámi kò ní lè sọ̀rọ̀. Màámi, ẹ jọ ṣé ọ̀bọ ń jọ̀gẹ̀dẹ̀ lóko ká máa gbá àbèjì létí ńlé torí pọ́njọ jẹ́ dúnjọ bí ni. Tó bá tẹ̀ wá ní nǹkan tó pè mí àti ẹ̀pọ̀ nulẹ̀, ṣọ́fíìsì mi ló yẹ kó ti wá jà. Má kọ́ fọ̀tí fún ẹ.
Farabalẹ̀.
Màámi, ẹ máa wò mí, ọmọ ẹ máa gúnjẹ lẹ́nu mi nà. Ló bá dé lọ́fíìsì mi unannounced, ló bá ní pẹ́pẹ́ sí òun pe fóònù mi, fóònù mi busy. Ẹ̀ mo ní fóònù mi máa busy, ọ́fíìsì mo wà. Ó lóun tún wà àwọn ají, mo sọ pé fóònù mi busy, mo ní yes, it has to be official, ọ́fíìsì mo wà, fóònù mi máa busy. Lọ́gá mi bá dẹ̀ ní pé ta ló ń bá mi sọ̀rọ̀? Ìyàwó mi àfi kọ́sà ló tí ọ̀gá mi.
Yéè.
Màámi.
Ọkùnrin lọ̀gá àbóbìnrin?
Obìnrin lọ̀gá mi, ó tó yín lọ́jọ́ rí báyìí.
Ó ti dà, ó ti yé mi.
Kò wá sẹ́ni tí ò mú ọmọ ìtì. Màámi, kò sẹ́ni tí ò mú tì. Kò sọmọ iṣẹ́ mi tọmọbìnrin yóò fọwọ́ kàn, wọ́n mú tì ní. Aṣọ tí mo wọ̀ ń jẹ́ màámi, ẹ rò pé mo wọ kéjì kìnìún ni. Stop touching me. Tí n bá bọ́ra alẹ́, gbogbo àyà mi ló ti yálé kan.
Láyọ̀ ni.
I'm telling you, màámi, eléyìí jùlọ yóò lọ nà.
Ẹ̀yin wọ́n kò wò dẹ̀ lè bá sọ̀rọ̀.
Ta ni? Tẹ bá ń wá Lucifer, àwọn ọ̀nà dúró yìí, ọ̀rọ̀ wọn ṣì ń bọ̀ màámi. Kò sí àrà tí ọmọ yóò dá. Ó yaṣọ mọ́gà mi lọ́rùn dánwò. Màámi, ẹ dẹ̀ mọ̀ pé ọ̀nà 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 fún lọ́nà ọ̀run.
Lọ bí iṣẹ́, olùgbọ́gà ọkọ ẹ̀ létí. Ibi tó tẹ ti ń jẹ, ṣé bí wọ́n rí bó ṣe ń dán? Àwọn tí ò ṣiṣẹ́ ò dán tó ẹ. Ibi tí ọkọ ẹ ti ń rówó tó fi ń jẹun, tó fi ń dán ẹ nìyẹn. Ó fẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ̀. Ara gbígbóná ẹ yìí, ó lọ kìlọ̀ fún. Eléyìí ó máa ń ṣèfẹ́ ìfẹ́ gbóná.
Màámi, ìfẹ́ ló máa pè o. Èmi ò fẹ́ love ní machine gun ní ta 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 yọ. I don't want it.
Alára gbóná, tẹ́tí ẹ sí mi. Ọ̀rọ̀ yìí kù tí mo fẹ́ sọ̀jọ̀wọ́ tètè sọ. Ìwà òṣì tí màmá wù láyé ẹjọ́ sí. Ìwà òṣì tí màmá wù láyé ẹjọ́ sí. Yẹn ni wọ́n jogún rẹ̀ ó ní mú rárá. Níranù, ó lọ́gbọ́n fún àdẹ̀dù ẹ kókókókó bá sọ̀rọ̀. Wo Wálé, pẹ̀lẹ́ ìjọba ti mẹ́jọ ẹ lè kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Jẹ́ ká fún un lélẹ̀.
Ìyẹn ń da o, bàbá ẹ̀ máa lọ o.
Ìwọ náà ń wẹ́ òun kí n bá sọ̀rọ̀.
Ṣẹ́bóre ni mo ṣe. Ibi tí mo ti lọ school l'Ondo lèmi àti wọ́n ti pàdé. It's about 4 5 years my senior.
My senior.
Nígbà tá a dé ìdádúgbò níbi tí mo rí wọn tó rìn lẹ́gbẹ̀gbẹ̀ tí ni mo ní pé ah, bàbá èrè, kí ló dé? Wọ́n bá dẹ̀ mọ́rọ̀ náà bá ń bá ní pé ó dà. Ṣé lè ní problem àti wà mọ́ tẹ́lẹ̀ bó ṣe ń kọlu igi ló ń kọlu ọ̀pẹ. Ẹ wọ́n máa gbé kiri mo sọ ìyàlẹ̀ alẹ́ kò ń ríran. Látìgbà tí bàbá yìí ti dé ọ̀dọ̀ ẹ̀ tí mo lè ti ṣàlàyé temperament ọmọ ẹ̀ fún bàbá yìí ni bàbá yìí ti instigate ọmọ ẹ̀ sí mi.
Kò síbi tó ti fa wàhálà màmá. Bàbá ẹ̀ máa bá gbé báàgì báyìí.
Ẹ mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ ṣàánú. Ẹ ṣe pé bóyá bẹ́ẹ̀ mọ àwọn tí mò ń sọ ẹ̀ sà, mo mọ nǹkan tí èmi náà mi mọ nǹkan tí mò ń sọ mà. Ṣé ẹ rí ti bẹ́ẹ̀ tí kò madam? Tí mi tí kò ojú ọ̀gá mi ní ojú ẹ̀mí mú respect kò mi fẹ́ disrespect ọ̀gá.
Respect wo jẹ́ ìsọ fẹ́mi tí gbọ́ mi dà gíyẹn ẹ́, ṣé mi gíyẹn ẹ́ fi dún lóṣù ẹ bá ti lé máa gbé bá mi ń bára ṣé mi fọ̀ bẹ́ẹ̀.
Wo, kò sédè tó lè fi bá sọ̀rọ̀ tó lè mo fi Ìgbò bá sọ̀rọ̀ kò ní gbọ́ ìyẹn bàbá yìí. Bàbá gé ìgbọ́nà ọmọ ẹ ti ọmọ kékeré yìí pé máa wà ó máa tọ̀ sọ́nà. Ìtọ́ ikú ẹ kárí yàtọ̀ pé àbẹ́ èdè rí nígbà tí bàbá àgbàlagbà yẹn ń wà ó ṣe ń yí kò ṣe ń yí. Bá ó tó bí ọmọ yìí lọ́mọ ohun rèé sí wọn ní ẹjọ́ kàwé ni ọtún fọdún 4 sí ni ẹ nílé ìwé ẹ rádaràdá tó bá káyìí náà ni ò jẹ́ tọmọ mi.
Kádàrá ẹ̀ mọ́mì, kádàrá ẹ̀ yìí o. Àwọn tí kíyàn mi fi ìwé sí ọ̀nà mi. Nígbà tí fi mi ìwé sí ọ̀nà mi, èmi gan mi ò ya bẹ̀rẹ̀ rárá tọ́.
Iyún lè bá ṣe pé kò lè má ṣe báyìí kó jẹ́ èèyàn. Jáwọ́ tó o bá wá kọ̀ láti má jáwọ́ sórí tó o bá tún tún eléyìí wù fúnra mi bàbá ni màá lé ẹ dànù.
Màmí, ẹ̀yin ni mo wọ̀.
Wálé, Jẹ́ ká fún wọn léyìn eléyìí náà.
Ṣáàtì òun náà.
Àwọn méjèèjì. Ṣùgbọ́n mi ti wà pẹ̀lú ẹ̀. Mo wà lé pẹ̀lú ẹ̀, mo máa ń rí tẹ́lẹ̀ gbà tó dẹ̀ lára òun ẹ̀.
Màmí, mo ń ṣọkùnrin ni jíjí kan tó bá ṣẹlẹ̀ láàárín èmi àtẹni máa sọ fún yín.
À ìwọ ń tiẹ̀ wọ lórí òní fìlà. Olọ́kọ tó ṣe bí ọmọ ìyá ẹ̀ fún ẹ tó yẹ pé gbogbo kọ́kọ́ kéke tó ń ṣe báyìí ó mú gbogbo ẹ̀ mọ́ra ni. Tó bá lọ fẹ́ rú Káyọ̀dé sílé, ó gbé.
Fisáyọ̀, kí ni mo gbọ́ pé wọ́n lòún ṣe náà? Wọ́n lòún bọ́kọ ìjà.
No, kò ṣe pé mo lọ bàjá bẹ́yẹn. Ẹ lè believe pé ó ń fẹ́ ọ̀gá iléeṣẹ́.
Wọ́n fẹ́ ọ̀gá iléeṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Jọ, báwo ni wọ́n ṣe mọ̀ pé ó ń fẹ́ o?
Ẹ mo mọ̀ because mo wá lọ sí iléeṣẹ́. Ìgbà tí mo máa débẹ̀, wọ́n sọ fún mi pé ó busy. Nígbà tí màá rẹ́ni tó busy pẹ̀lú tọ́jọ́ bọ́ta, ọ̀gá iléeṣẹ́ ló busy pẹ̀lú.
Fisáyọ̀, ṣé orí àwọn méjèèjì lórí ara wọn ni, àbí báwo ló ṣe rí wọn tó ṣe fi pé bóyá wọ́n ń fẹ́ra wọn?
Àǹtí mi, mo parọ́ o, wọ́n fẹ́ra wọn.
Mo máa ń sọ tèmi fún ẹ, ó jẹ́ take it easy. Ẹni tó níwà kò ìrírí ọkọ gbé, ábèlè ń tàsí ẹni tó níwà. You need to calm down. Kí ló ṣe ẹ́? Olóko ẹ̀ ń fẹ́yàn, o ò ní evidence kankan pé bóyá ó ń fẹ́ ni náà. Ah ah, déédéé mi rà ọ́. Kí ló dé?
But kò tiẹ̀ ní nǹkan kan tí fẹ́ sọ. I mean, is there no how I can see that lady?
Really? You don't have a case. O fẹ́ sue ẹ̀ fún kíni? Sórí òun àti ọkọ ẹ papọ̀ ni tó máa sọ pé o fẹ́ sue ẹ̀? Wọ́n jọ ń ṣiṣẹ́ nílé iṣẹ́, ó wá síbi iṣẹ́ ọkọ ẹ, wọ́n náà méjì jọ busy. So kí ni nǹkan tó kí ló lọ ṣe ń bẹ̀ gangan?
Mo lọ rí ni because mo dẹ̀ ti mọ̀ pé ó ń fẹ́ lady yẹn, mo parọ́ fún yín.
Ah, dẹ́ẹ̀dẹ̀ mi ra o. Take it easy. Mo ń sọ fún ẹ o, tẹ́nìtì bá ṣẹlẹ̀ mi níbẹ̀ dá sí o. Tí ẹ gbé pé mo jẹ́ ní tèǹgbé sẹ́gbẹ̀ẹ́ náà, kí ló ṣe ẹ́? Ó dé fárẹ́ ẹ balẹ̀. Tó bá mọ̀ pé kí ọkọ ẹsẹ̀ ìwà ṣe nǹkan ta, ìwọ ò ṣe é ṣe nǹkan tó máa fi gbé ọkọ ẹ padà, tó máa fi tu lójú padà sílé. Àánú ẹ ò ṣe mí.
Dà, mo ti gbọ́. Iṣẹ́ tẹ́lẹ̀ fẹ́ràn mi kọ́.
Èmi rún ẹ ń ṣe pẹ̀lú bó ṣe ń ṣe yìí, tára ẹ ò balẹ̀ yìí. Ọlọ́run má jẹ́, ó ti ẹ̀ rán mi létí ẹni tí mo ṣẹ̀ gbéṣẹ́ náà fún, Dennis. Yẹ́ ń pè kí n tiẹ̀.
Ta ni Dennis? So nǹkan tẹ́ tún ṣe lélẹ̀, ẹ̀gbọ́n yín ti pè yín àbí? Ẹ̀gbọ́n yín ti pè yín, ó ti pè yín pé òun tún ní ìdúró ilé, irú nǹkan báyìí ló tún nídìí nsìn àbí?
Ah, Sister Fisayo, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Where is all this coming from? What are you trying to insinuate?
Ẹ understand me.
Nǹkan tí mo mean ni pé ẹ̀gbọ́n yín ti pè yín pé nǹkan tó ń fẹ́ lélẹ̀, ẹ understand me.
Nǹkan títa nífẹ̀ẹ́ ẹ̀gín, ẹ̀yin náà dẹ̀ wà ń bí ẹ̀dẹ̀ ń gbọ́.
Báyìí pé ọkọ mi, nǹkan tí wọ́n ń béèrè ní ọwọ́ ẹni kò tàlàyé, just zip question, question, kó béèrè question lè dá wọn lóhùn ó tẹ́.
I don't ṣé nǹkan tẹ́ máa sọ nìyẹn. But I'm not really getting this.
Like seriously, where is all this coming from? As in, oh, get nǹkan tí mo sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ó tutù pẹ̀lú nǹkan irú eléyìí ló tún fẹ́ ń sìn.
Àǹtí, ẹ má bínú, ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ mí ni?
Eléyìí tún sọ fún mi pé ṣé mi ò mọ̀ òun ni, ta ni ẹ́, kí ni mo fẹ́ mọ̀ ẹ́ fún? Oh, ó ti yé mi. Ìwà tí ẹ ti ń pàdé níbì kan, ó ti ń gbé ẹ fún níbì kan, ẹ ti ń pàdé níbì kan, àbí?
Ṣebí mi ni mò ń gbé ní ilé kẹta sí yín?
Of course, ilé kẹta ń bíbá ẹ ló ń gbé.
Ìbẹ̀rẹ̀ tí ń pàdé ilé kẹta.
Àbí?
Ilé kẹta lọ sí ń pàdé.
But wait, Sister Fisayo, for your information, this is my girlfriend.
Your girlfriend?
Of course, yes.
Seriously? Anyways, no problem. Kò sí wàhálà. Ẹ já lọ.
Yes. Káwọ́ ni. Ó dàbẹ́ tó, ó dàbẹ́ ká bá tó.
Bàbá, ẹ wọnú mọ́tò kẹ́ máa lọ.
Ó dàbẹ́ ká bá tó.
Ẹ wọnú mọ́tò kẹ́ máa lọ. Jọ̀ọ́, nítorí mo fi Ọlọ́run bẹ̀, mo mọ̀ pé mi mo fa àwọn nǹkan tó ṣẹlẹ̀. What has gotten over this lady?
Eh? Tọkùnrin bá ti ga, àwọn obìnrin akaranjú mọ́ wọn, akaranjú mọ́ wọn, o tún fẹ́ ká fẹ́ yìí yìí dùn ẹ̀dùn ẹ̀.
Bàbá, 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 ní sùúrù.
Yes ma.
Hello.
Yes ma.
Alright, ṣé ò ń gbọ́ mi bẹ́ẹ̀? Yeah. Ṣé ẹ mọ bí junction lé mi yẹn? Yes. O máa rí àbúrò ọkọ mi àti ẹ ò girlfriend kan bí ó rádaràda kan tó gbé wá fọ́kọ mi, ẹ máa rí wọn ní junction yẹn.
Ẹ jẹ́wọ́ fún ẹjọ́ bọ̀ lórí. Ọmọ ilé ìgbésà àjọ ìyá yìí, ẹ̀yin fẹ́ sànàbì tiwa. Ànábì tó fẹ́ràn tó fẹ́yàn. Ìyá tiwa nìyẹn.
Are you stupid? Ṣé mi ni kí ni? Nǹkan tẹ́ tí gbé wá fọ́kọ mi rèé.
Sister Fisayo, what is all this again?
Nínú ilé mi. Àwọn ọmọ aláṣẹ́wọ̀ ẹgbẹ́ títì yẹn lẹ gbé wá fọ́kọ mi. Ẹ̀wọ̀n tó ṣe rí orí rádaràdà, orí rédèrèdè. Ẹ̀wọ̀n kan tó wọ nínú ilé mi. Bàbá aṣẹ́ ẹni tó bá pẹ́ sí wa ní mo tútù dé wá ní mo tútù bẹ̀rẹ̀ alára gbígbóná.
Mi wò wọ́n o, mi kúkú wò wọ́n o, mi wò wọ́n o. Mímí tí Àbíkẹ́ dípò oko ẹ̀ ṣé o fẹ́ gbọ́? Mẹ́yìn fi bóyá wo jẹ́ àbúrò ọkọ, wo jẹ́ àbúrò ọ̀gá mi, díyàn bá rí òdodo ọ̀rọ̀, díyàn bá èèyàn tó ìwà tó ń wo èèsàn má ní.
Ẹ̀gìn. Bàbá Ondo.
Gbogbo títí tó.
Ṣe bá gbàlagbà ni?
Mi ṣàgbàlagbà kínní, mi ṣàgbàlagbà yẹyẹ. Dìgí yẹn tó gbọ́, dìgí yẹn torí n tó tọ́ n tó sọ yẹn is very right. Òun níyàwó nínú lẹ́yìn wọn dá ìwé mo gbé wá.
Ṣé bóyá kẹ́ ẹ béèrè wípé òkè báwo lẹni tó jókòó ṣe jẹ́ kẹ́ tó máa dájọ́ tẹ̀ ń dá ẹ̀.
Àwọn ọmọ tẹ̀sùn mọ́lẹ̀ wọ́n yà ká wọn, àwọn ọmọ tẹ̀sùn mọ́lẹ̀.
Oṣù tẹ́ ìṣe ìtàlẹ̀ tún gbé dénú lé. Ẹ̀wọ̀n tó ṣe rí, ẹ̀wọ̀n tí nǹkan tó ṣe rí. Bàbá, ẹ tilẹ̀kùn yẹn.
Wo ṣe ìwọ
Eléyìí ò lè fara rẹ lọ. Kò lè fara rẹ lọ. Nínú ilé mi.
Ah, kí ló dé?
Ah, màmá. Màmá, màmá, ẹ̀dẹ̀ wà ń lé, wà ń lé, màmá kò bá jẹ́ yín. Ah, màmá, kò yẹ kí wà nínú ilé kí irú bàbá yìí máa ṣẹlẹ̀, màmá, màmá.
Kí ló ṣẹlẹ̀?
Ah. Màmá, òkè ọtí tilẹ̀kùn mọ́ yín sílé wọn jẹ́ kí ẹ mọ ìwọ̀n kọ́tà gbé wa kọ̀kọ́ mi aṣẹ́wó, aṣẹ́wó, ẹ̀wọ̀n tó ṣe wọ́n bàtà bàtà, màmá, ẹ̀wọ̀n
Ta ni ìyá akọ ẹ
Màámi,
rédèrèdè.
lélẹ́yìí?
màámi. Ọlọ́run ló mà ní kẹ́ tètè jáde wá. Bóyá nǹkan tá à ń sọ ìkọlà máa máa sọ o. Ẹ ṣáà rí i pé Fisayo ti yọ bàtà tó ti kó dání. Ó fẹ́ máa kó bo Tẹ́niọlá lórí ni o.
Ta ni o fẹ́ kó bóyá akọ ẹ lórí? Bàbá ẹ̀ ni wọ́n bí lébi.
Ee, Olódùmarè gbà mí o. Mo èmi náà mi tó mọ́mì ṣé ẹ rí nígbà tí mo wọlé ni mo kọ́kọ́ ṣáì tiẹ̀, mo tún wá lọ bẹ́ẹ̀, mo tún bẹ́ǹdì ojú mi, mo tún rò ojú ẹ̀, mo wá rántí fèsì wọn, àmì ojú ọmọ mọ́.
A máa ń jọra wa nídìílé wa.
Ẹ o, ẹ̀jẹ̀ èyí, ẹ̀jẹ̀ àwọn dádì mú.
Ọmọ àbúrò mi ni.
Ẹ̀gí tí ìbá ṣe pàgbàlagbà ni màá ní kẹ́ gbẹ́nu yín sọ̀hún.
Ẹ o. Ẹ mẹ́lẹ̀ blame ẹ. Torí wípé àbúrò ọ̀gá mi ni ẹ, mo bá mi di gbẹ́hùn mi ọ̀hún.
Ẹ̀yin wọlé, ẹ bẹ́ǹdì orí, ẹ wojú ẹ̀, ẹ rí pọ́n jọra.
Bẹ́ẹ̀ ni. Ẹ o.
Mo tún bẹ́ẹ̀ ni mo tún wojú ẹ̀ bí fine woman èyí o, màmá kan. Bẹ́ẹ̀ ni mọ́mí.
Ṣé o ti béèrè nǹkan tó máa jẹ lọ́wọ́ ẹ̀?
Ah, ó kù díẹ̀ káàtó, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn rárá. Ẹ tí ẹ ṣì ń bọ̀, ẹ mọ ẹni tó jókòó, ẹ mọ bí ṣe jẹ́ inú ilé yìí. Kò possible kankan yín gbóbìnrin wá sínú ilé láwọn. Mo ti máa ń rí picture yín, mo dẹ̀ fẹ́ kí yín nìyẹn, mo tún béèrè pé sẹ́yìn ni ẹ kàn ń ṣépè fún mi bẹ́ẹ̀ yẹn, just ẹ pé èmi ọmọ aláṣẹ́wó. Báwo lẹ́yìn bọ́dá mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Grandma, ó dùn mí gan o, ó dùn mí gan.
Ẹ má bínú, ẹ má bínú. Ah, ìyá ọkọ mi tó fine. Kí lẹ máa jẹ báyìí?
Ẹ ṣáà lọ gúnyán, a máa bá yín fìfẹ́ jẹ.
Ẹ wo, mo fẹ́ la fọ mọ́tò o. Ẹni tá a wà lẹ́ẹ̀kan yẹn, ẹ̀rọ pọ̀ ti pọ̀ jù méjì lẹ́ni mọ́tò mọ́ká jọ.
Ṣé kí ló ń ju ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? O tún wá sí ọ́fíìsì mi, jọ ọmọ tẹ́ ju sómi tí wọ́n gba bẹ̀kú kọ́, ta ló kọ́ máa responsible fún?
I don't know.
So you careless. Even you careless, tó bá kọ́ ẹ̀yàn sí mi lọ́rùn kò kàn yà bí.
As in, ó stoop solo láti date irú girl yẹn.
Kí ló ṣe mọ̀?
Ọmọ ṣẹ́ ẹ.
I've got a lot of people that I work with, both men and women. Kí ló ṣe mọ̀? You just barge on me at any time and you do whatever you want.
What the hell? I still remain your wife, Mrs. Fisayo.
It's okay, Mrs. Fisayo. Baba, mo rò pé mo sọ fún yín pé mi ò fẹ́ ní yín níbà mọ́. Ẹ wá ìṣù o.
Jọ ẹ ṣàjọ ní sùúrù sá.
I careless. Bí mo ṣe sọ, ọ̀yá, ìtanu lẹ́mi.
Bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ìtánilẹ́bọ̀.
Baba, wọ́n ní kọ́.
Nínú ilé ta ni? Nínú ilé ta ni?
Ọ̀gá ẹ̀jọ̀ náà.
Nínú ilé ta ni?
Ṣé kò ń wọ́ọ̀dù ọmọbìnrin? Òun wẹ́ṣọ̀.
Bàbá, ẹ lọ bí kankan. Kò síbi tẹ́ ẹ lọ, kò síbi tó ń lọ.
Bàbá yìí, èmi mo jẹ́ kẹ́ ẹ mọ ọmọbìnrin.
Wọ́n ò lọ síbi kankan.
Bẹ́ẹ̀ ni mà.
Èmi mo jẹ́ kẹ́ ẹ mọ ọmọbìnrin.
Bẹ́ẹ̀
Wọ́n ò lọ síbi
Tí
sà, bẹ́ẹ̀ sà.
kankan.
bá rẹ̀ ló ti tó, ó tó nìyẹn.
Wọ́n ò lọ síbi kankan.
Bẹ́ẹ̀ sà, ẹ ní sùúrù.
Bàbá yìí òun wẹ́ṣọ̀ o.
Èso,
Ẹ̀jọ̀ sà, ẹ má bínú.
Òun wẹ́ṣọ̀ bàbá yìí.
èṣù wọn ló wá.
Jáde.
Èṣù wọn ló wá, èṣù wọn ló wá èṣù.
Ah, sorry sir, sorry sir, sorry sir, ẹ má bínú.
Èṣù wọn ló wá. Èṣù wọn ni.
Sorry.
Bàbá, jáde.
Ẹ.
Bàbá, kò síbi tẹ́ ẹ lọ, ẹ ní sùúrù. Kò síbi tẹ́ ẹ lọ, kò sí kankan. Yọ ẹ́ẹ̀dì òṣìwọ́, yọ ẹ́ẹ̀dì òṣòwò. Kò sí kankan tó ṣe yọ ẹ́ẹ̀dì. Kò sí kankan tó ṣe ẹ́ẹ̀dì ẹ.
Èṣù wo lélẹ́yìí torí Ọlọ́run?
Kò sí. Bàbá, ẹ ní sùúrù. Ẹ má wọlé. Kò sí kankan tó ṣe. Dìde, dìde, dìde rẹ. Kò sí kankan tó ṣe. Dìde, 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 dìde.
Ẹ sà, ẹ sà, ẹ pẹ̀lẹ́. Ẹ sà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o.
Díwálé, díwálé, yẹ bàbá,
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, kò sí nǹkan kan tó ṣe wọ́n, ẹ ní sùúrù o.
bàbá,
Mo ní kẹ́ ẹ ní sùúrù.
bàbá, ẹ dúró, ẹ dúró. Yẹ, mo ń ṣeré ni, mo ń ṣeré ni. Wọ́n ti lọ, wọ́n ti lọ. Dìde, bàbá, bàbá, bàbá.
Ẹ ní sùúrù.
Bàbá,
Ṣé ọ̀gá síkì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣé ọ̀gá síkì lẹ́tẹ̀lẹ̀ ni?
kí ló ṣe? Bàbá, sọ fún mi.
Ẹ máa pẹ́ máa pariwo, ọ̀ràn mà ti bẹ́, ọ̀ràn mà ti bẹ́, ẹ máa ní sùúrù, ẹ máa ní sùúrù. Ọ̀gá ní àtàtàkì, àtàtàkì èyí o, àtàtàkì èyí o, àtàtàkì èyí o, àtàtàkì èyí o. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, kí la máa ṣe báyìí?
Mo pọ̀.
Ah, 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 ah!
Ẹ ká lọ sí hospital, hospital.
Hospital kẹ̀. Ẹ madam, mo mà ní sùúrù. Madam, ẹ jẹ́ calm down. Ẹ̀wọ̀n lẹ́bí ṣeré yìí o. Ẹ ní ẹ máa pariwo, mo ní ẹ máa pariwo, ẹ ní sùúrù, ẹ máa pariwo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọ̀gá ti dákẹ́ o,
Mọ́tò.
ọ̀gá ti dákẹ́ o. Ẹ sà, ẹ madam, ẹ ní sùúrù, ẹ madam, ẹ ní sùúrù. Mi tẹ́ ẹ bá ní sùúrù, ẹ̀wọ̀n lẹ́bí ṣeré yìí o. Tí ẹ bá gbé wọn lọ sí hospital, ṣé màá pé modern case èyí? Ẹ jọ, kí ló ṣe wọ́n? Ẹ lọ hospital, modern case lélẹ́yìí o, modern case ni o. Ẹ ní sùúrù, ẹ mọ kátà máa ṣe, ẹ mọ kátà máa ṣe. Ẹ ní sùúrù, madam. Ẹ wo, ẹ mọ̀ pariwo, aláàtìlẹ̀kùn. Ẹnikẹ́ni tó bá ti ń béèrè pé ẹ̀lú ẹ̀lú, èmi á bá jáde sí wọn pé madam ti jáde, màá ní wọ́n lọ mọ́tò jáde, àní jẹ́ anybody kó wọlé. Tó bá ti wá di alẹ́, alágbé òkú ọ̀gá, alágbé yíbọn kan yìí o. Mo mọ sọ́kàwé ìgbẹ́rùn jòkú o, ìgbẹ́rùn jòkú o. Tí a bá gbé òkú wọn wá ibọ̀ kan, ẹ̀kọ́ ẹ̀ lè bínú ní sùúrù ń mọ̀ ní. Ọ̀ràn máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò Olódùmarè mọ̀ gbà mí, mo ní sùúrù o, ẹ ní sùúrù màdàmú. Mo ní yé yé ẹ̀ka mi jẹ́ mi jẹ́ Olódùmarè mọ̀ gbà mí ní sùúrù mo mà ní yé ẹ ní sùúrù ẹ.
Bàbá, jẹ́ kí èmi náà kú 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 kí kú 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 kọjá.
Irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o, wọ́n lè kó bá mi, irọ́ wọ́n lè kó bá mi, wọ́n lè kú bẹ́ẹ̀ mi, wọ́n lè kó bá mi jọ wọ́n mọ̀ ní mi wọ́n lè kó bá irọ́ o, irọ́, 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 wọ́n lè kó bá mi, wọ́n lè kó bá mi.
Ẹ jẹ́ kú, ẹ jẹ́ kí kú. Jẹ́.
Ní sùúrù, mo ní kẹ́ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àmọ́ mo ní kẹ́ ní.
Bàbá, kí ẹ máa ṣe.
Ẹ wo, mo sọ fún ẹ má pariwo, ẹ má pariwo, ọ̀rọ̀ ti bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ti bẹ́ẹ̀, ẹ má pariwo, ẹ má pariwo, mo ní kí ẹ má pariwo.
Kí la kọ síbi? Ọlọ́run má jẹ́ ọmọ mi rárìn rá o, má jẹ́ kó lọ àlọ́ òde o. Ṣàánú mi wọ Ọlọ́run. Àbí wo ni mo wá mọ̀ gan-an tá fẹ́ wá sí báyìí?
Ah, mọ́mì, di Ọlọ́run ọba tó ṣàìnú èsì ibi tí mi ṣàfẹ́ ọ̀gá mi dé o. Kò sí, mo drive ní gbogbo Èkó yìí, Èkó tán right. Mo náà ti yà sí mọ́ṣúárì. Mo bẹ̀rẹ̀ sí làkàfẹ́ ó yá, mo pàṣẹ kò wọ́n sí òkú yìí. Ọgọ́ mo ń lé ṣọ̀gá mi èyí, mo tán tó sí yìí. Nǹkan sí dédé mo fi ṣọ̀gá mi hé.
Mo náà ń pè mọ́ṣúárì.
Ibẹ̀ gbókun sí èyí.
Ibẹ̀ kì í ṣe ilé ọmọ mi, kì í sì ṣe ọ̀nà ẹ̀.
Bàbá Ondo, ẹ̀dùn, kí ni ìtumọ̀ mortuary tẹ́ ń sọ? Tá a bá wá bọ̀dá mi dé police station, ìyẹn ṣe fewé mọ́, ó ṣe gbọ́. Èwo lọ̀rọ̀ mortuary inú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Èròkèrò tẹ́ ń rò yẹn, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má rò mọ́ nínú ilé. Bọ̀dá tèmi ò ní sí ní mortuary.
Ẹ àmì bọ́dà mi, ṣé orí ìwákùwà ẹ wá wọn bá a sọnù tó ti yẹ bẹ́ẹ̀ yẹn tó bá ti sọnù wọn yẹn ọpọlọ àkàkà àkàkà jù.
Ẹ wo, ọkọ tèmi ò tiẹ̀ lè sí mọ́ṣúárì, ọkọ tèmi ò sí mọ́ṣúárì o. Ẹsẹ̀ ara ẹ̀ méjèèjì báyìí ló máa fi ìwà bá mi nínú ilé ń bí báyìí. Ọkọ tèmi ò lè sí mọ́ṣúárì, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Bọ̀dá mi, kó má lọ jẹ́ pé bóyá ẹ̀gbọ́n mi wọ́n fẹ́ dọ́gbọ́n sá lọ, wọ́n fẹ́ travel out, wọ́n wá fẹ́ sọ fún yín lẹ́tẹ̀ ń wá wọn káàkiri báyìí o.
Irú travel out wo ni? Kò wá ní sọ fún mi, kò ní sọ fún ìyàwó ẹ̀ tó jọ ń gbé.
Tẹ́ni, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Èmi àti bọ̀dá mi are close gan. Kò sí anybody tó lè rí àárín àwa méjèèjì. So kò sí nǹkan tí wọ́n máa ṣe tí wọ́n ò ní sọ fún mi.
Ẹ jẹ́ ká máa pe nọ́mbà wọn gbà yẹn àbí bó wà ní báyìí.
Láti bí ọjọ́ mélòó kan tá a ti ń wá wọn, la ti ń pe nọ́mbà wọn kó lọ.
Ẹ̀ẹ́n, bọ̀dá mi, grandma ṣẹ̀ ń gbọ́, Stafisayo, kó má lọ jẹ́ ń pọ́kọ yín. Wọ́n ti lọ rìn sọ́wọ́ àwọn gbọmọgbọmọ, àwọn kidnapper tó ti gbé wọn.
Ọlọ́run ní jẹ́.
Àbí kí lẹ ní mo sọ?
Ọ̀ ní mi ní rírú ẹ̀.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, irú ò ní ṣẹlẹ̀ sọ́kọ mi.
Àmì o, àmì o, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fẹ́ ọ̀gá o, ẹ jẹ́ ká fẹ́ ọ̀gá olóore mi èyí o, olóore mi èyí o, mi fẹ́ ké o,
Bàbá Ondo, ó ti tó yín.
mi fẹ́ ké o, mi fẹ́ ké o.
Ẹni sùúrù kẹ́ farabalẹ̀ jàre Stafisayo, yín náà ní sọ má ṣe ra yín léṣe, ẹ̀gbọ́n mi máa rìn wá sínú ilé ìpadà.
Sọ pé kò sẹ́ni tó lè ṣe ọkọ tọ́jọ́ sùn tọ́jọ́ yìí.
Grandma, ẹni sùúrù ṣẹ̀gbọ́n wọn máa wálé.
Màmá, kí ló ṣe Déwálé? Kí ló ṣe Déwálé, màmá? Kí ló ṣe Déwálé? Kí ló ṣe Déwálé? Kí ló ṣẹlẹ̀ sí? Ẹ màmá, ẹ bá mi lóhùn, ẹ bá mi sọ̀rọ̀. Ìyàwó, kí ló ṣọkọ ẹ tí màmá ò bá dá ṣé wò lè dá mi lóhùn ni? Kí ló dé? Ẹ àbá parọ́ ni? Ṣé wọ́n parọ́ ni àbí kẹ́ ẹ bá mi sọ̀rọ̀? Ìwọ ìyàwó kan ń sunkún, ò dá mi lóhùn, màmá màmí náà ò dá mi lóhùn, kí ló dé? Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Màmí, mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ lè bá mi sọ̀rọ̀, ṣé òótọ́ ni?
Ọ̀gá kú èyí o, ọ̀gá kú o,
Ọ̀gá kú? Ta ló ń jọ̀gá kú èyí? Èyí báwo? Kí ló ń jọ̀gá kú? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
ọ̀gá mi, ọ̀gá mi èyí o, kú o.
Ẹ Déwálé ó kú. Irú òkú kí ló pa Déwálé, màmí? Kí ló pa Déwálé, màmí? Ìyàwó, kí ló pa Déwálé? Kí ló pa Déwálé? Kí ló ṣe? Ó lásìlẹ̀tì láti iṣẹ́ ni. Kí ló ṣe ń gbọ́? Kí ló ṣe? Kí ló ṣe ẹ̀gbọ́n? Kí ló ṣe bọ̀dẹ́? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Irú kí lè ní o? Ayé yóò dá o. Irú kú kí lè yìí? Ọmọ lu ọmọ lọ, ọmọ lu ọmọ lọ, ọmọ lu ọmọ lọ. Eléyìí ò dáa, eléyìí ò dáa, eléyìí ò dáa.
Ṣé a rí bí ọ̀daràn burúkú èyí?
Very bad.
Mo lè fọlá ìtọrọ. Fisáyọ̀.
Lọ́pàá ẹ ti pẹ́ jù wọ́n ni ẹ ṣiṣẹ́ wọ́n.
With the evidence leveled against you, you are under arrest.
Àṣé ó máa padà wá lẹ́yìn.
Move, please, move. You're under arrest, please.
Àṣé ó máa padà wá lẹ́yìn. Fisáyọ̀ Blade máa gbọ́ mi o.
Ìgbẹ̀yìn ló máa yó lóku àdá rẹ̀. Ìgbẹ̀yìn lójú o Fisáyọ̀. Ẹ jẹ́ ká ṣe rere. Àṣó máa padà wá lẹ́yìn. Fisáyọ̀ Blade, àṣó máa padà wá lẹ́yìn. Fisáyọ̀ Blade máa gbọ́ mi o. Ìgbẹ̀yìn ló máa yóò lóko àdá rẹ̀. Ìgbẹ̀yìn lójú o.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Kò yé mi náà, kò yé mi.
Ṣé wọn náà rí báyìí? Ẹ kí n bá sọ̀rọ̀. Ẹ́
Mo kúkú máa ń bá sọ̀rọ̀. Mo máa ń bá sọ̀rọ̀. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, bó máa ṣe gbà mí, bó máa ṣe bá mi yọ Fisáyọ̀ nínú ẹ̀ ni mo wá bẹ́ẹ̀ fún òòjọ́.
Oríṣiríṣi ni gbogbo cases tá a máa ń treat, I understand. Mo gbàdúrà pé kọ́lọ́mù jẹ́ kí Fisáyọ̀ yọ kúrò ní ibà. Number one, èmi ò ní sí around. Number two, ẹni tó fẹ́ take case yẹn is very very good. Then number three, ẹ ká gbàdúrà pé she's not guilty. Ó ti yé yín, àdúrà ni kẹ́ jẹ́ ká máa gbà.
Kò wà gidi, kò wà gidi, mo trust sí Fisáyọ̀ ọmọ mi.
Mo wí tó, mo sọ fún Fisáyọ̀ pé gbàgbà kan ló láyé. Èèyàn máa ń farabalẹ̀ gbélé ọkọ ni. Òun ló ṣẹlẹ̀ yìí. Àmọ́ jẹ́ ká kún fàdúrà pé kọ́lọ́run yọ nínú ètò wa yìí.
Àǹtí, ẹ wo bí ṣe wà yìí, mo really appreciate nǹkan tẹ́ ṣe fún mi. Pẹ̀lú pé mo ra property pẹ̀lú orúkọ ọkọ mi lórí ẹ̀, ẹ dẹ̀ bá mi win case yẹn, property yẹn jẹ́ tèmi. Mo mọ̀ pé lè ṣe lè náà fún Fisáyọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe fún mo pé lè ṣe é jọ̀ọ́.
I'll try my best.
Ah, ẹ ṣe ọkọ mi.
Anywhere tí n bá wà, màá monitor ẹ̀ pàṣẹ rẹ̀. Ṣe gbọ́ sísá mi, ẹ má worry.
Inú mi á dẹ̀ dùn kó tiẹ̀ bọ́nú eléyìí náà ká wá fà á létí.
Àbọ̀ lágbọ́lágbára Ọlọ́run.
Ò ṣe, ò ṣe àbúrò mi.
Bàjẹ́ lọ, ọmọ àjẹ́ lọ.
Uncle Ayọ̀, ọ̀bẹ gún ọmọ lọ́wọ́. Ọmọ sọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká fi Fisáyọ̀ síbẹ̀, ẹ jẹ́ ká help ẹ.
Ẹ wo sister, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin nìkan lè bá wa bá nǹkan Ayọ̀ sọ̀rọ̀. Because ibi tọ́mọ yẹn wà yẹn a lè fi sílẹ̀ síbẹ̀. Ojú ló dẹ̀ ń rojú ṣàánú. Ẹ jọ̀ọ́.
Ẹ wo ẹ̀gbẹ́ gbogbo ẹnu yín sàn. Ẹ jọ, ṣé ẹ̀yin ò ní tìjú rárá ni? Ojú òkè ń tì yín, ara ò lọ yín. Èmi ìjẹ̀dẹ̀ kẹsẹ̀lẹsẹ̀ ẹ ní gut láti padà wá sínú ilé yìí. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ẹ jọ ẹ sọ fún mi. Irú àrọwà wo lèèyàn máa sọ fẹ́ni tí ẹkùn pààyà ẹ̀jẹ̀? Jọ, ṣé mo fẹ́ sọ fún yín pé ẹkùn ló pàyà tèmi náà jẹ ni? Àbí torí èmi èjì ẹ kẹsẹ̀lẹsẹ̀ ẹ wá síbí báyìí sìn, ẹ sọ pé kémi máa bá àbúrò tèmi sọ̀rọ̀. Òó, kó lè pàbúrò mi bó ṣe pa ọkọ àkọ́kọ́ ẹ̀.
Kẹ̀dẹ̀ máa wá wò ó, iṣẹ́ èṣù ni.
She's a beast. Ẹni tó lè pa ẹni tí òun àti ẹ̀ jọ ń gbé. I mean, Fisáyọ̀ killed someone, not just anyone. Ẹni tó jọ ń sùn, tó jọ ń jí. I mean, who does that? Who does that? Like, that means mo ti ń sùn, mo ti ń jí pẹ̀lú ikú. I've been sleeping and waking up with danger.
Ó ẹ má ṣe rẹ léṣe jàre. A ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tètè fi àṣírí ẹ̀wọ̀n wá. Àbí Fisáyọ̀ kan. Ọmọ tó máa ṣe bí wípé kò lè jẹ kọ́kọ́ tán. Tó máa ń ṣe pé òun ò kí ń jáde rárá. Á ṣe bí pé inú àyà tòun gangan lọ́lọ́run kalẹ̀ sí. Àṣé ó lè ṣe adúrúkọ tó tó yẹn.
Ṣé ló yà mí? Uncle Ayọ̀, mo mọ̀ pé nǹkan tó ṣe dùn, àmọ́ ẹ má bá Rárá o.
Ẹ fẹ́ tempt me, àbí? Eh? Ẹ fẹ́ tempt me? Because if you do tempt me, mo máa lọ testify against any court.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Now get out.
Ẹ ti ẹjọ́ ẹ bọ́tà, àní bọ́tà já fún yín. Bóyá rí àwọn irú ìborùn.
Àwọn ọ̀daràn.
Oh gosh. I loved her. I loved everything about her. Her smell, her walk, her calmness, her meekness. Everything I ever imagined with the woman I'll spend the rest of my life with. How come I never saw this part? How come I never saw she was a beast? How?
How did I fucking lose it? Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ o. Ẹ má jẹ́ kẹ́nì kankan wá lu ọgbọ́n àrékèrèké bíbà ẹ. Ẹ wò, mi ò ní gbà o, mi ò ní gbà. Ẹ wò, ẹjọ́ ìbọn bá ṣe yẹ kẹ́ ẹ dá, òun ni kẹ́ ẹ dá. Because èèyàn kan ò lè wá kó pa bọ̀dá mi kó dẹ̀ lọ scot free.
Ẹ má bínú bọ̀dá, ẹ ní sùúrù.
Ẹ má sọ fún mi pé kí n ní sùúrù. Ẹ ṣọ́ra yín, ẹ wò, máa já ojú yín. Wàhálà, ẹ wò, máa já ojú yín seriously. Kí n tó jẹ́ máa fi ata àti iyọ̀ sí kí n tó jẹ́. Ẹ má bá mi sọ rubbish yẹn o. Tó bá jẹ́ ọmọ tí ní bọ̀dá mi, tó ọmọ òṣì tẹ́ bí, tó jẹ́ àwọn wọn, ọmọ òṣì ọmọ àbí nǹpabẹ́, ọmọ tó yẹ tó fi ṣépè fọmọ, tó bá jẹ́ òní, ṣẹ̀ṣẹ̀ mọ́ ní sùúrù, òun á máa sọ fún mi. Màmá ìwọ, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o.
Ẹ̀bẹ̀ náà ni màmá bẹ̀ yẹn, má bínú. Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ọ̀rọ̀ yẹn ti di ọ̀rọ̀ ilé ẹjọ́, so tó bá di Monday, ẹ jẹ́ ká pàdé court.
Better, court is fine because ẹni tó pààyàn lè lọ scot free.
Besides, Fisáyọ̀ nìkan kọ́ ló wà involved nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Òun àti bàbá tó wá report yẹn or something lọ́jọ́ wà involved.
Mo ti mọ̀ pé bàbá yẹn, mo mọ̀ pé bàbá yẹn máa wà bẹ́ẹ̀. Bàbá àgbàyà yẹn, mo ti mọ̀ pé òun náà máa wà bẹ́ẹ̀. Ẹ mọ̀ jẹ́ ká pàdé ní ẹjọ́ ni.
Ẹ wo, ṣé rí bàbá yìí kan náà, òun ló mú àwọn ọlọ́pàá wá kó wá mú Fisáyọ̀. Ó bá mi lákọ ni, ó bá mi lákọ ni.
Ẹwà, ó tiẹ̀ ṣètò wa. Bó Ẹwà, kí wà lára mi dé sọ?
Ṣòro, kò sí bí a ṣe bẹ Ayọ̀mídé tó, ó lóun ò ní anything tó ń fẹ́ ṣe sí.
Ẹ́
Kò ṣe fọ̀tẹ̀, tó bá jẹ́ mi gan mi ní ṣe. Kò dínú tó tó báyìí, ó kò dá lọ́mọbìnrin wá inú ẹ̀ dúdú. Báwo wá ṣe jowú títí títí wàá dẹ̀ pa ọkọ ẹ̀? Ẹranko ní ẹ o. Ẹranko tó fi wá tó da owó èèyàn bora ní ẹ. Ta ló fẹ́ ẹ̀fẹ̀? Kò sí. Ó kàn dá lásán ni.
Okay, fine. Mo mọ̀ gbogbo nǹkan tó ń pè mí, mo fara mọ́. Yes, accepted. But we are friends. You can help me. Bá mi get lawyer.
Lucky ló
Lawyer, a competent lawyer.
Mi ìbá wish láti help ẹ láti bẹ̀rẹ̀ get lawyer, ṣùgbọ́n mo ṣe wá báyìí, mo wá sọ fún ẹ pé mò ń travel.
Eh?
Mo fẹ́ lọ bọ́kọ mi ní US. Ó kúkú mọ̀ pé ọkọ wọn lòdì. Ọpọlọ ṣì ń pọn tiẹ̀ káàkiri. Ọkọ mi dẹ̀ nìyí kò perfect, mo manage ẹ̀ ni. Tí àwa tá a dẹ̀ ń ṣàpọ́nlé ọkọ tá à ń tọ́jú ọkọ, mo gbọ́dọ̀ ṣe kí n gbọ́dọ̀ lọ bá ọkọ mi. Ìyàwó rẹ̀ dẹ̀ ní mí lọ́dọ̀dẹ̀ ọkọ mi ní jowú pọ̀pọ̀. So I'm sorry. Ọlọ́run àkùrọ̀ ẹ̀yọ̀. Ṣé ilé Ọlọ́run tó ṣètò àwọn tara wájú á ṣe tiẹ̀ náà wá kúrò ń bẹ̀. Wọ́n bá táyà tó máa tẹ̀ dájọ́ fún ẹ pé bí wọ́n fẹ́ pa ara rẹ̀ ní tiwọn.
Oh.
Ikú náà lè rí ẹ̀ṣẹ̀ náà tẹ́lẹ̀, kò sígbà tá à ní kú, kọ́lọ̀ fóun kẹ́ gbogbo wa ni.
Ewa, you can't do this to me. Ewa, we are friends. You can help me. You can help.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣọ́ṣà ń fún ẹ lóúnjẹ, máa manage ẹ̀.
But Ewa, you can still help now. You can still do something.
I wish to, my darling. Owó máa rí ẹ later.
Ewa.
Ọlọ́run á ṣọ́ wa, wọ́n máa pàdé ibi tó dáa.
Ewa, don't do this now. Ewa. Ah, ṣó tọ́ mi, ṣó tọ́ mi. Ah, ah, Yóò tó mi sí báyìí, yóò ti tó, yóò ti tó, yóò ti tó. Kò sọ̀rọ̀, kò sí anybody tó wish láti help me. Nobody is ready to help me. God, why? Why?
Barrister, you are losing the case. Why? Your sister killed him. Oh my God. So there's nothing I can do?
There's nothing we can do. Barrister, tó bá jẹ́wọ́ náà ni.
Hey, mo dẹ̀ sọ tó. Mo dẹ̀ sọ tó o. Eh? Anyway, as it is, kò sí nǹkan tí mo lè ṣe. Bí o máa learn lesson from this. Thank you so much. Mo appreciate gan. Take care of yourself.
Fisáyọ̀.
Have a nice day.
Alábẹ́ òkú tẹ̀sí ẹsẹ̀ rẹ̀ ń bẹ lóde. Òkú tẹ̀sí ẹsẹ̀ rẹ̀ ń bẹ lóde. Bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ lọ. Bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ lọ. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Àṣepamọ́ ló pọ̀ jù. Iyán 20 ọdún nílé ayé ó sì lè jóni lọ́wọ́. Dandan ni bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ lọ. Bógún bá jẹ lọ. Ṣìkàṣìkà láyé, ẹ ṣọ́ra ṣe. Ẹ ṣọ́ra ṣe. Ó tàfà sókè